Àwí ìgbọ́ ọmọ o, àkọ́gbà ọmọ tí wọ́n bá wí tí ó fẹ́ gbọ́. Àwí ìgbọ́ ọmọ o, àkọ́gbà ọmọ o tí wọ́n bá wí tó pé kí wọ́n gbẹ́nu sọ òun. Wọ́n bá wí, wọ́n bá ẹ sọ, ó ní pẹ̀lú wọn o. Tí wọ́n bá ẹ wí, wọ́n bá ẹ sọ, ó lẹ́nu wọn òun o. Ohun tí àgbà rí lórí ìjókòó, bọ́mọdé gorí igi ìrókò, yéyé kò lè rí rárá rárá o. Àwẹ̀ tọwọ́ ọmọ rẹ̀ bá ṣọ́.
Ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́. Mo ń ṣọwọ́ lọ́wọ́ lọ ń sáré mu. Ó yẹ kó jẹ gbogbo ẹ̀ tán ni. Ó bàjẹ́ jù.
Ẹ ti rí, kí ló dé? Kí ló dé tẹ yóò bàjẹ́ báyìí? Ẹ tí ẹ mójú ẹ mọ́ra. Ẹ mọ kó ń bẹ́ẹ̀ kọ́ nílé jẹun.
Màámi, ẹ jókòó ara yín. Wọ́n ti gbé tiyín fún yẹn máa jẹ́.
Mo rò para rí ọ̀yà.
Màámi, ẹ jókòó ara yín jàre. Àbókí ò pa gbé tí a.
Bí ikú jẹ́ ìyá wèrè ní jẹ́ mo ní kó tó bá. Bá mi à, ẹ kìlọ̀ fún ọ, máa fọ́ kí ní orí yìí tù ní o.
Wọ́n máa jalè yín lọ́wọ́ nísìnyí.
Mi ò ráyè o. Mo ní kó
Màámi, ẹ gbé lẹ́, ẹ gbọ́wọ́, ẹ gbọ́, màámi, ẹ gbọ́wọ́.
Kó síbẹ̀.
Màámi, ẹ Màámi, ẹ gbọ́wọ́, ó dàbí fún yín.
Kó síbẹ̀. Kó síbẹ̀, mo fẹ́ máa yá fún yín ni.
Ẹ yá fún ta ni? Ẹ jókòó jàre. Ẹ wá ya.
Ẹ jókòó jáde.
Ẹ wá ya, ẹ tọ́ bọ̀ kẹ́ máa ya. Ya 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 ni.
Ọ̀yá kólẹ̀.
Kí ló ń kólẹ̀? Tó bá wọ̀n níwà ìwọ náà kólẹ̀.
Orí yín ti burú.
Ẹ ṣé.
Oúnjẹ kújẹ ẹlẹ́kẹ̀ẹ́ ródóródó.
Ẹ ṣé.
Hello? Hello? What is all this? Ṣó ṣe èrè mi ní èwo lára? Àbórí ẹ̀ ò pé ní.
Kí ló dé?
Ẹ dúró dúró dúró.
Ẹ drop kí lọ́wọ́ yín, màmá. Ẹ drop ẹ̀.
Kí n ṣe kí ni?
I said you should drop it.
Kí ló dé ògbóná láti ìta wá ni?
Ó ní kẹ́ ẹ drop kí ní tó wà lọ́wọ́ yín. Ọgbọ́n láti tàbá yìí. Ṣé mo gbádùn báwo?
Màámi, ẹ mú wá. Màámi, ẹ mú wá.
Ibo lẹ ti wá?
Ẹ mú wá, ẹ bá yín mú dání.
Oh yeah, you guys should leave here.
Mo dání, èmi ọ̀gbọ́n débẹ̀. Mi ọ̀gbọ́n débẹ̀ máa jẹ gbogbo ẹ̀.
Mo ní kẹ́ drop nǹkan tó wà lọ́wọ́ yín. Ibo lẹ ti wá?
Ó yá yá.
Tó bá la inú ẹ, tó bá bá mi sọ̀rọ̀ báyẹn again, má
Ajára wọnú ẹ̀, wọnú ẹ̀, wọnú ẹ̀ fún mi.
Ṣó ṣe èrè wọn bí ẹ.
Ẹjọ́ máa fà á.
Màámi, ẹ mú wá, ẹ mú wá.
Ṣó ṣe èrè?
Má gbá etí mi. Má ní ẹ̀ṣẹ̀ lè ṣe.
Wọ́n máa jagbà mọ́ yín lọ́wọ́ o.
Ẹ bó ṣe dàbí nǹkan tó fi lọ. Màmá, mo ní kẹ́ drop nǹkan tó wà lọ́wọ́. Ẹ drop nǹkan tó wà lọ́wọ́ yín sẹ́.
Ó gbóná láti ta wá ni. Ó gbóná láti ta wá ni.
Ẹ drop ẹ sẹ́. Mọ́mí, leave here. Ẹ jẹ́ ní kó. Ẹ tún jẹ, ó tún jẹ. Ó tún jẹ.
Ṣé wàá òkè?
Ó tún jẹ ṣẹ́ ni. Ṣó ṣe èrè ni? Mọ́mí, what these people here?
Màámi, ẹ tún kó gbogbo ẹ̀ ní.
What are they doing here? Why would you allow this kind of people to enter our house?
Màámi, ẹ kó wá.
Ẹ̀yìn kùlé ọwọ́ tí bẹ́ẹ̀ gbá ojú ẹ̀ yọ̀ yọ̀ ní fò.
Ẹ̀yin gan láwọn ojúmọ́ ju jàre.
Ẹ wo bó ṣe ń ṣe náà. Ẹ wo bó ṣe ń ṣe, wọn ní kọ́sì wọn tẹ̀ mọ́ pé wọn kí ẹ̀pẹ̀lẹ́ onílé làwọn wà.
Ẹ̀jẹ̀ rí.
Ẹ bó ṣe ń ṣe yànmùyànmù.
Ọmọ amúnigbọ́rọ̀, ṣé orí iṣẹ́ rẹ̀?
Màámi, ẹ bẹ ṣe kó kiri dání rẹpẹtẹ báyìí.
À ń sọ̀rọ̀ lọ́wọ́.
Mama.
Mommy, mommy, who are these people?
Ní sùúrù. Àlejò wa ni mò ń. Màmá, ṣé kò sí wàhálà?
Àgàlà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mọ̀.
Òun ló ní wàhálà o, àwọn ò ní wàhálà.
Ọmọ mi ni ó ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni má.
Are you telling me that you're guest?
Àlejò wa.
No, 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 ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀, àlejò yín ni wọ́n.
Wọ́n máa dáràn o. Wọ́n máa dáràn kọ́ lọ́ọ́ máa ṣàánú o.
Mama, mama, do not repeat that. Ẹ má repeat that. Tẹ́ bá tún ẹ bá mi sọ̀rọ̀ báyìí, máa lé yín jáde ni.
Màámi, ẹ bẹ ṣe kó kiri dání rẹpẹtẹ báyìí.
À ń sọ̀rọ̀ lọ́wọ́.
Mommy, just, ẹ jẹ́ dúró, ẹ dákẹ́. Mommy, just tell them to leave here. Ẹ jẹ́ kán jáde, ẹ jẹ́ kán, no, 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 ẹ jẹ́ kán jáde, they cannot be here.
Ọkọ mi, ní sùúrù. A ní kó máa ní sùúrù, ọkọ mi.
Mommy, they are bad luck. They are bad omen.
Amen. Jesus name.
Màmá, Kò ṣàdúrà o.
Ṣé pè ní í ṣe?
Kò ṣàdúrà.
Wo wo, kìlọ̀ fún o, kìlọ̀ fún o. Tí wọ́n bọ̀bọ̀bọ̀ bí ẹ̀rọ lọ́gì, kìlọ̀ fún o.
Kò ṣépè fún yín o, kò ṣàdúrà.
Ẹnu rẹ̀ wà ló fìfo.
Mommy, tell them what I just said. These people are dangerous.
Kí ló ṣe fún ẹ? They are not harmful now. Ó ń jẹun ni.
Ẹni yìí ju ẹ lọ.
Ẹ má sọ pé jùmí náà mọ́. Ẹ má fi èèyàn, ẹ má fi compare ẹranko. I do not want, do not.
Má bínú.
If you're not going to send them out, then
Lọ́jọ́ ọjọ́sí.
Mọ́mì, ṣó kù sí kẹ́ tún fún wa sí mà?
Sókè wá gbá.
Wá náà, má bínú
Lọ tún gbogbo inú ilé wọn. Ìkòkò wọn ni ọlọgbé.
Bàbá bẹ́ẹ̀ náà ṣe bá ọmọ ìjà yìí, ó kù díẹ̀ káàtó.
Kí ló kù díẹ̀? Ojú kòkòrò ní bá wọn jà.
Ẹ̀yin tẹ́yìn náà wá kó sọ́wọ́ ẹ̀.
Màmí ẹ̀mẹ́yọ̀ kan wá nù ẹ̀.
Torí tí bá fi ẹ̀yìn kùlé ọwọ́ gbá ojú ẹ̀, yọ yọ ọmọ lọ.
Ìwọ ìtì ẹ̀ sọ sí di ní òru kéré jù láàrin. Kò ṣe àwọn fẹ́ gbá ẹni tó ga jù lọ.
Máa gbá etí ẹ̀ nínú ọmọ
Nínú ilé mi àbí?
Gbé ẹ amúnibúni ẹran ìbíyẹ nìyí o. Bí ẹni pé kèbí wọn bá wá jayé ìbáwọn ni bó ní ìwúdẹ gbà ẹni tí wúdẹ ìgbè mi ọ̀yánu.
Ọmọ ìwà ń bínú.
Ìgbè mi ọ̀yánu.
Ẹ ti dìbò pọ̀.
Ẹ dákun, ẹ bá ń wá ń kì.
Áńkì ni kí ni àwọn tí jẹ́ fẹ́ máa kó sí.
Mo rò kórìí yín ti burú. Ní ibi tá a bá dé yìí, ẹ wo ó kálukú ọ̀fọ́n ti tọ́ gbẹ̀gì, ó kálukú kẹ́kọ̀ọ́ ẹ lọ. Ẹ ti jẹ ìtẹ́ jẹ ni.
Ẹ kúkú gbé gbogbo ẹ̀kẹ́ kú jẹ.
Ẹ mo filẹ̀ fún yín, mo kún mọ́dé fún yín.
Ọmọdé báláṣọ bí àgbà kò lákìsà bí
Ká tẹ̀ gbà wípé o kàwé púpọ̀. Ṣé bí kò máa mọ line spacing ni? Àbí what are all these typing errors? Dá mi lóhùn now. Ṣé bí wọ́n sọ pé o ní ND ni?
Yes, ma.
I mean national diploma.
Yes.
Oh, àbí result oní result ló gbé wá apply bí báyìí?
No, ma.
Oh, they are fake.
Ma, my results are genuine. And
Yes, shut it. Your results are genuine?
Yes.
Then what are all these typographical errors? I don't even think they are typographical errors. It's because you don't know their spellings. Oh, Moabi, Olodo. Now get out of my office and do the necessary corrections.
Sorry, ma. I'm sorry, ma.
Should be sorry for yourself. Egbèrè bó ṣe rí, ó gbẹ, ó gbẹ ní gbogbo ara. Ọ̀dẹ̀ ọ̀bùn olóòórùn. Ẹja gbígbẹ. Ẹni tó máa sọ lẹ́nu náà wá ṣe sorry.
Bá mi sọ̀rọ̀ náà, kí ni nǹkan tó ṣe? Why are you crying?
It's Madam again.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣe fún ẹ?
And tó tẹ̀yìn worst. Ah. Tó tẹ̀yìn worst.
Kí ló ṣẹlẹ̀?
Madam ní pé mo forge result wá gbaṣẹ́ bí báyìí ni.
Forge result bí ti báwo?
Wọ́n ní pé ó yẹ kí n dá result mi padà sí school wa. Mi deserve. Ipò obìnrin tí mi fowó jóná.
Ẹ pọ̀.
Wọ́n ní pé kò.
See.
Wọ́n ní pé mi ìyẹn láàárín àwọn èèyàn tó yẹ kó wá ṣiṣẹ́ mi báyìí lónìí mò ń gbà mí báyìí. Madam ti fẹ́ pa mí. Madam ti fẹ́ pa mí every day mi nísìnyí. Kí ni wọ́n ṣe? Ṣé mo ṣiṣẹ́ tó ju ẹgbẹ́ mi lọ ni? Ẹ sà, ẹ jọ̀ọ́, láàárín mi àti yín sà, iṣẹ́ yìí ṣó pọ̀jù fún mi ni?
Ṣòrí, láàárín mi àti ọmọ wípé oye iṣẹ́ tó ń ṣe àbí bó ṣe mọṣẹ́ sí kọ́ ni Bísọ́lá máa fi dín pẹ̀lú ẹ̀. Listen, please, yé sunkún mọ́, yé sunkún mọ́. But the truth is, gbogbo aláwọ̀ pé èèyàn tí Bísọ́lá jẹ́ nìyẹn. Má jẹ́ kí ìyẹn dùn ẹ́, má jẹ́ kó dùn ẹ́ rárá.
Ẹ lè understand. You're not in my shoe. You're not in my shoe. You cannot understand.
Ní sùúrù, ní sùúrù. Ọ̀rẹ́ mi ní Bísọ́lá. Sórí gbogbo ibi tó ti ń bọ̀ ni mo mọ̀. Ibi tó ti dé gan mo mọ̀ bẹ̀. Ibi tó ṣe máa lọ gan mo mọ̀.
Are you sure?
I understand your plight. Okay? Just calm down. Ọ̀rọ̀ ló sọ sí ẹ, kò ṣáà ṣe, kò ṣe ń jàǹbá.
Ọ̀gá.
Alọ́rọ̀ ní rọ́bì.
Pàálẹ̀ nípa lọ́la lójoojúmọ́ tó bá di ọ̀la. Ṣojú wọn ni ò ní fọ́ ni.
Wo inú ìgbẹ́ ló wà. Gbogbo àwọn ẹ̀gbin, gbogbo àwọn ọ̀rọ̀ yìí náà ló máa gbà mọ́ra títà. Sórí, o ní láti calm down pẹ̀lú ẹ̀ ni. O ní láti calm down pẹ̀lú ẹ̀ ni. Okay? Ó kò easy. Má sùn, I don't want you to. Okay?
All right, sir.
Má sùn mọ́.
All right, sir.
Oh. Ṣé files the Pearls and Co nìyẹn?
Yes, sir.
Okay.
Ẹ sign sí mi.
Here, right?
Ẹ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣé ma. Ṣé mo lè máa lọ ma?
Fire.
Ma?
Have your seat.
I'm okay.
Sit down.
Okay, okay, ma.
Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo màmá màmá tó ń lò fún mi?
Bísọ́lá, àwọn Yorùbá bọ̀ wọ́n ní a kì í tó ra ẹni bá rìn, ká má tó ra ẹni bá sọ̀rọ̀. Àwọn ìwà tó ń wù yìí tí mo ti ń correct láti jọjọ tó fẹ́ gbọ́ yìí, àwọn ìwà yóò dáa. Wo bó ṣe bá ọmọ yẹn sọ̀rọ̀ tọ́mọ yẹn ń sun ẹkún. Ó ń wa ẹkún mu bí egbére báyìí ni. Kò fẹjọ́ sùn mí. Yẹ kó tó di pé ó tún máa lọ bá wípé kíní kò fẹjọ́ sùn mí. Bí mo ṣe ń bọ̀ ni mo rí tọ́mọ yẹn ń sunkún. Bísọ́lá, àwọn ìwà yóò dáa. Àwọn ìwà yóò dáa. Bí mo ṣe kúkú wò pé tá a bá ti lè, tá a bá ti, tí mi bá ti lè bá ẹ sọ̀rọ̀ kó gbọ́, kò sí nǹkan tá a jọ ń ṣọ̀rẹ́ fún nìyẹn. That's why.
Ṣé mo force ẹ pé kó bá mi ṣọ̀rẹ́ ni? And were you there when I was correcting her? Tó ṣe jẹ́ pé gbà tí o dé, ó rojọ́ fún ẹ, ẹjọ́ títí ẹ ló gbọ́, ò gbọ́rọ̀ lẹ́nu mi. Ṣé mo nà ni? Ṣọ́rẹ́ gbà lọ́wọ́ mi ni? Fíre jọ o, jọ. Kẹ́rù mọ́ra ẹ̀ lẹ́rú o. Kí wọ̀fà mọ́ra ẹ̀ ní wọ̀fà, kí wọ́n náà kó mọ àyè. Tí èèyàn bá tiẹ̀ sọ̀rọ̀ fún ẹ, ṣé wo ò ní làákàyè láti gbé ọ̀rọ̀ kalẹ̀ ni àbí láti digest ẹ̀ kó mọ bó ṣe máa tébú ọ̀rọ̀ síwájú mi?
Mo mọ̀ pé ó máa sọ sí mi náà. Ṣé o pé jẹ́jẹ́ mi ni mò ń lọ tẹ́lẹ̀ tó fi pè mí pé kí n wá jókòó? Èmi náà ti mọ̀ ayé ara mi. Mo ti mọ̀ yí pé mi ò kò sẹ́ni tó jámọ́ kankan lójú ẹ̀. I know. Mo ti ṣé you get má stress ara ẹ lórí ẹ̀. Àmọ́ bí tó mo ti wá máa dé lọ́la fèrè.
Ọmọ tèmi ò ní rìnrìn kùnrin. Ọmọ tèmi ò dẹ̀ ní ṣe ẹrú ní anywhere. Má ever bá mi sọ̀rọ̀ báyẹn. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ pè fún orí ara ẹ nìyẹn pé ọmọ títí ẹ máa máa ṣe ẹrú ṣọmọ ọ̀dọ̀ káàkiri, so be it. Má fa tèmi sí o.
Sí wàhálà. Sí wàhálà.
Ọ̀rẹ́, tó bá ṣe tán, wàá gbé mi lọ sí mọ́, mo fẹ́ ra one or two things.
Nísòro kí n gbé ẹ jáde.
I said tó bá ṣe díẹ̀ wàá gbé mi jáde, mo fẹ́ ra one or two things ní mọ́.
Ládùúgbò gbogbo ọ̀rọ̀ tó sọ sí mi tán sì kí n tún gbé ẹ jáde.
Àwọn àtẹnu máa ń jà, wọ́n dẹ̀ máa ń parí ẹ̀.
Àwọn ọ̀rọ̀ bó ṣe ń sọ yìí, èèyàn kì í sọ kó pè ẹ́. Màá máa bá ẹ sọ, kò kú sẹ́ni tó máa bá ẹ sọ́nà tó máa fi gbọ́. Èèyàn kì í ṣe báyìí sọ̀rọ̀ kó pè ẹ́.
Ọlá nǹkan ẹyọ kan ló ń jẹun.
Kí nìkan náà?
Wípé o jẹ́ ọ̀rẹ́ mi.
Má worry. Kó tó di pé ó sọ̀rọ̀ sí mi lọ́wọ́, ṣáà lẹ́ẹ̀ni. Change, change.
Owó ń gbó bí ajá ọ̀dẹ̀. Change.
Má worry.
Tó Pé kí wọ́n gbẹ́nu sọ
O tí lélẹ̀ tó ń lò tán. O ní ìdẹ̀ now.
But I like this product now.
Are you sure?
Yeah.
Sí wàhálà. Gbogbo ẹ̀ ní ká máa mú.
Okay. What else?
Mo feel pé one, okay. Roll on wọn kọ́.
Yes.
Kò tó sọ fún mi, mo rántí pé ó sọ fún mi pé roll on ẹ ti tán.
Where is roll-on section?
Ó dà kó wà mẹ́rin, àbí? I don't know. Let's try. Tá bá dẹ̀ sí á lọ sí other supermarket.
Is there anything you want to buy?
No, not really. Not really. Ah! We need the wine.
Okay.
Yeah. But the wine section.
I think, yeah, it's here.
Oh! Yeah. We need this. Shando. I think one is okay.
For you?
Okay. My bad. Jẹ́ ká jọ wọn. Ọmọ bó ṣe ń bà mí, wọn kọ́ tó mọ̀ pọ̀ rẹ̀ ni wá, ojú ààbò.
Ojú mi ò lè bó, ojú sì tiẹ̀ ló wà bó. Thank you.
Okay, this is for you actually.
That's why you're my friend. So what is that?
I mean, I'm done. As for me, I'm done. Wine tí mo fẹ́ náà nìyẹn. I'm done.
It's all okay by me too. I'm done too.
So let's make the payment. Yeah.
Well done. Yeah, good afternoon.
Yeah. Babe, wọ́n lè máa lọ sínú mọ́tò náà. What is it?
Are you sure?
Yeah, well, don't worry.
Or is there anybody that you are hiring already?
No!
You sure? All right.
Hello, baby. What's up?
Yeah.
You're beautiful.
Oh, thank you. Excuse me. Do not touch me.
Calm down, you touch it. Can I have your number?
Excuse me, please.
Calm down, baby. Arikusa ló ń bá ẹ sọ̀rọ̀. Calm down. Let me have your number.
Are you okay?
Yes, I'm okay.
Are you sure you are normal? Why would you block me from entering my car?
Baby, calm down. You're beautiful. Why are you shouting? Then told you now.
Did you just say I'm shouting?
You're shouting. Calm down.
What did you just call your orí ẹ̀ ò pé ni? Are you mad? Why would you talk to ó dàgbà sápò ara ẹ̀? Ó dàgbà, ṣé bí wọ́n ni mò ń wò nílẹ̀ ńlẹ̀ yìí? Ó tẹ̀ka, ṣó gbádùn.
What is wrong? Kí ló ṣẹlẹ̀?
Àbúrò ẹ̀ yóò rude gan o.
If you repeat that again, I will
Okay, Bisola, calm down, okay? And uncle, ta ló sọ fún yín pé àbúrò mi ni? Ọ̀rẹ́ mi ni.
She's just beautiful. Mo kàn fẹ́ kí n bless her. I was like, ah ah, you're very rude.
Are you blessed? Can you imagine this stupid idiot?
Babe, it's okay. Wọlé, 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 wọlé. Wọlé.
Ṣe jẹ́jẹ́ o.
Wọlé. Gbogbo èèyàn tó bá ti rí lọ́mọ máa kẹnu ìfẹ́ sí.
Ṣe jẹ́jẹ́ o, ọ̀rẹ́ o, rọra ṣe. Ilẹ̀ gbígbẹ́ ó mọ̀ ń yọ̀ o. Abèrè ń ta ṣe ilẹ̀ tútù.
Ah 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 ah. Arákùnrin.
Ah, mọ́mì, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, mistake ni. Ó kàn mo ṣe mistake ni mà, ẹ má bínú mà.
Ẹ ti dẹ́rù bà mí.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ má bínú. Mistake lásán ni, ẹ jọ̀ọ́.
Mo sá fún yín tó.
Kí ló ṣe gan?
Mo kàn ń jẹ́ kó yé yín pé irú bíi ojú ọ̀nà yìí ṣe ibi téèyàn ti ń sáré púpọ̀ náà ni. Ẹ ti dẹ́rù bà mí bíi pé kọlù mí ló ṣe rí ni.
Bí pé wọ́n máa kọlù yín báwo? Ṣá abọ́ síbi tó yẹ kẹ́ gbà ni? Ṣá bọ́ sọ́nà ni? Ọ̀nà wa kọ́ là ń gbà ní ẹ obi tẹ́ wà, ibi tí mọ́tò wà. Ẹni wọ́n ń dáyà já yá o.
Calm down. Calm down, okay? Wọ́n ń ṣe báyìí bá àgbàlagbà sọ. She's an elderly woman. You don't talk to her like that.
How did I talk to her? Ṣé irọ́ ni mo pa mọ́ wọn? Ṣé òótọ́ ọ̀rọ̀ kan ni mo sọ? Èwo ni wọ́n kó wọn láyà jẹ? Èwo náà ti dẹ́rù bà wọ́n? Ṣáàyà lọ síbi tó wà níbi tó yẹ kó wà, níbi tó yẹ ká wà kọ́ la wà ni.
Wá ṣe sùúrù náà, bó ṣe ń bá wọn sọ̀rọ̀ yé èèyàn ń bá àgbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ti sọ fún ẹ.
Ẹ ṣe máa fi àgbàlagbà tẹ máa fi kóyàn lómi ọbẹ̀ jẹ nìyẹn, tẹ máa fi rán, tẹ máa fi yan ọmọdé jẹ nìyẹn. Kí ni gbogbo eléyìí sí? Ó sì ní kẹ́ má bínú, kí ṣáà ṣe pé ó ta omi sí yín lára, kí ṣe pé ó kọlù yín náà.
Ìyá yóò bá ẹ jà. Ìyá yìí ò kò wọ́n sọ pé àwọn fẹ́ wọ́n sọ pé kò mọ́rùn wá káwọn gé. Wọ́n kàn ń ṣàlàyé, wọ́n ń ṣe kinní fún ẹni gbogbo tó ń sọ yóò ní láti mọ̀.
Fire, stop it. I do not like it. Stop it now. Ṣé ojú wọn pọ̀, wọn rí pé mọ́tò ń bọ̀ ni? Ṣojú wọn fọ́ ṣókójú sápò ni àbí kí náà wá káàkiri tán ní kí náà fẹsẹ̀ gbá geography ilẹ̀?
Wo arákùnrin, má bàjá o, má bàjá, ẹ má jò dìjà láàrin yín. Wò mí, ọlọ́mọge, ìmọ̀ràn kan ni mo ní fún ẹ o. Sórí, jẹ́ kí sùúrù ẹ ó pọ̀ o, toróbìnrin ni ẹ́. Èèyàn sì ṣẹnu ṣàkàṣàkà sí èèyàn, pàápàá àgbàlagbà. Èèyàn ṣe báyìí sọ̀rọ̀.
Ìmọ̀ràn yín, ẹ lọ lò fúnra ara yín. Ẹ jọ̀ọ́, ẹ má gbà mí nímọ̀ràn, ẹ lọ lò fúnra ara yín.
Kò burú. Ó ti tó, ó ti tó, èmi ò bínú, èmi ò bínú. Ẹ mọ̀ bá ẹ yàn, èmi ò bínú, mi ò bínú. Ẹ wo, wò mí, wò mí, wò mí. Arábìnrin, wọ́n ṣe jẹ́jẹ́ o. Ilẹ̀ gbígbẹ a máa yọ ní ṣubú o. Ò ní ṣàgbákò. Ẹ mọ́ lọ.
Please wind up and let's.
Wọ́n ń ṣe báyìí bá àgbàlagbà sọ̀rọ̀.
Báwo ni mo ṣe bá àgbàlagbà sọ̀rọ̀?
Ayé ẹ lè bàjẹ́ báyìí.
Ayé wèrè wo ló lè bàjẹ́?
Ayé ẹ lè bàjẹ́.
Ayé wèrè wo ló lè bàjẹ́? Ayé mi ò lè bàjẹ́. Ayé àwọn ọmọ náà, ayé àwọn ọmọ ló máa lọ bàjẹ́ lé.
Kò sí wàhálà.
Ohun tó yẹ ni ló yẹ ni. Mo lókun ọrùn.
Fíre.
Ma.
Báwo ni dẹ̀?
Fine, ma.
Daddy àti mummy kan.
Wọ́n wà, ma.
Jókòó, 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 jókòó. Ṣé òsì tó ló fẹ́ rí mi? Ẹ̀rù dẹ̀ bà mí kí á.
Mummy.
Ṣé daddy àti mummy wà òkè?
Inú wọn wà, wọ́n wà dáadáa, mummy. Ṣe rí, ọ̀rọ̀ Bísọ́lá ló gbé mi wá, mummy. Bẹ́ẹ̀ ni.
Bísọ́lá mi?
Bẹ́ẹ̀ ni, mummy.
Ṣé ń jà ni?
Rárá, àjà. Àmọ́ nǹkan tó wà nílẹ̀, mummy, ó ju ọ̀rọ̀ pé ká jà lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé. Mummy, kò sẹ́ni tí Bísọ́lá ò lè sọ̀rọ̀ sí o. Kò sẹ́ni tí Bísọ́lá ò lè bú. Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni.
Lọ́dún náà, Bísọ́lá wo ló ń sọ? Bísọ́lá mi?
Bẹ́ẹ̀ ni, mummy.
Ni kò sẹ́ni tí ò lè bù.
Ah, mummy, Bísọ́lá bàjẹ́ ọ̀rọ̀. Ah, Bísọ́lá bàjẹ́ ọ̀rọ̀, mummy, mummy, Bísọ́lá bàjẹ́ ọ̀rọ̀. Ẹ ti rí Bísọ́lá níbi tó ti ń sọ̀rọ̀ rè. Mummy, tí Bísọ́lá bá tó bá handle èèyàn, tó bá ń fún, tó bá ń nù èèyàn lọ́rọ̀, kẹ́niyẹn ó kúrú ni, ó ga ni, kò sí size ẹni yẹn tí Bísọ́lá ò ní. Bísọ́lá máa bọ́ ọmọdé wí, ó máa bá àgbàlagbà wí, ó máa bá arúgbó wí, kò sí ọkùnrin ní obìnrin ní, Bísọ́lá máa bá anybody sọ̀rọ̀.
Ní sùúrù, ó ń sọ̀rọ̀ bí ẹni pé ó ń sọ ara àta ni. Kì í ṣe ọmọ mi ni Bísọ́lá tèmi, ọmọ mi.
Mummy.
Bísọ́lá tó yẹ pé kó tó gbọ́rọ̀ ẹnu ẹ̀ gan-an, a máa fẹ́ lè ti ọ̀pá bọ̀ lọ́fun kó tó sọ̀rọ̀ nù lé mi. Ẹ tó ń júwe ìyá ta wẹrẹ ló ń júwe, that's not my daughter.
Ah, mummy, Bísọ́lá ni. Bísọ́lá òòṣà ni o. Ó máa ń sọ̀rọ̀ burúkú gidi gan, mummy. Kò sẹ́ni tí ò lè bá wí, mummy. Ẹ̀mí wípé ẹ tí rí gbogbo àwọn traits yìí nínú Bísọ́lá. Gbogbo àwọn nuances ọmọ burúkú yìí ẹ tí rí lára ẹ, mummy.
Ah, take it easy. Tire. Ọ̀rọ̀ Bísọ́lá mi ló ń sọ níwájú mi. So ń question upbringing mi ni.
No, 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 mummy, ẹ má get it wrong. Nǹkan tí mò ń kàn sọ ni wípé, mummy, Bísọ́lá, èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ẹ̀, mummy. There was a day tá à ń bọ̀ tá a jọ lọ síbì kan, tẹ́ bá rí bí Bísọ́lá ṣe ń bá ìyá kan wí, tó ń bá ìyá yẹn sọ̀rọ̀ bí ẹni pé kò ní ìyá lé. Bísọ́lá dẹ̀ ń sọ̀rọ̀ sí ìyá yẹn, wọ́n á ní, "Okay, calm down. Ẹni yìí àgbàlagbà ni, wọn kì í ṣe báyìí bá àgbàlagbà sọ̀rọ̀." Bísọ́lá, kò sí nǹkan tí Bísọ́lá ò fojú mi rí, mummy. Ó sọ̀rọ̀ sí mi títí tá a fi débi tá à ń lọ ni. Mummy, ó le ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ. I'm surprised. Kódà tó di pé ó máa late ni mo ní kí n tètè wá sọ fún yín.
Ó ti yé mi. Má worry, má mọ nǹkan tí wọ́n ṣe sí.
Ẹ jọ̀ọ́, mummy.
Má worry, má worry. Ọ̀rẹ́ ti yé mi, Fẹ́rẹ̀. Má worry.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run á fún mi ṣe.
Àmín.
Má worry. Báwo ni?
Mo wà okay.
Kí ló máa jẹ?
No, ah, mummy, mo wà okay ma.
Jẹ́ n ṣóúnjẹ fún ẹ.
Mummy, ẹ má worry, mo wà okay.
Àwọn nǹkan tó ń ṣe ẹ, ẹ̀rù ń bà kí Bísọ́lá máa bá ẹ pé òun jẹun, á sọ̀rọ̀ sí ẹ.
Ah, mummy, tó bá bá mi bí ẹ máa, ó ṣeé ṣe kẹ́ experience nǹkan tí mò ń sọ yẹn. Ẹ máa wà surprise.
That bad?
Ah, yeah.
Ó dáa, dúró, jẹ́ n fún ẹ lówó kó fi rẹ̀ pọ̀ sí mọ́tò ẹ.
Ah, mummy, èèyàn kì í máa ń bówó jà.
Mo mọ̀, kò sẹ́ni tó lè bówó jà, mo ń bọ̀. Mo fẹ́ fi bribe ẹni kínú ẹ lè yọ sọ̀rọ̀ ẹ, má bínú ṣùgbọ́n.
Okay, ma.
Pẹ̀lẹ́, báwo ni?
Fine, good morning, Mom.
Káàárọ̀. Ṣé o sùn dáadáa? Ọ̀rọ̀.
I tried to. Mi ṣe kò sí.
Ẹ kò sí. Torí ọ̀rọ̀ àná yẹn náà ni mo ṣe ní kí n wá yọjú sí ẹ. Má bínú. Mo kàn fẹ́ wá ṣe é létí díẹ̀ ni. Ọkọ mi, ilé ayé gbẹ̀gẹ́ o. Ilé ayé le. À ń ràánú gbà la ṣe ń rí inú ilé ayé yìí náà gbé. Ẹni tó bá sọ pé òun ra ilé ayé gbé ni, ó ń tan rẹ̀ jẹ ni o. Ó wu Ọlọ́run kó gbé láyé kó ṣe rere ni. Ó wu Ọlọ́run kó pẹ́ láyé, ó wu Ọlọ́run kó ṣe rere ni. Kì í ṣe ẹbọ tá à ń gbé, àbí ètùtù tá à ń ṣe, àbí ìpèsè tá à ń ṣe, àbí pé mo dá sí èèyàn, àbí mo láàánú àwọn èèyàn, àbí mo ṣe. Ó wu Ọlọ́run nínú àánú ẹ̀ kó jẹ́ ká gùn lẹ́mìí, ká dẹ̀ ṣe rere nínú ayé ni. Àti kádàrá pé ẹni yẹn máa pẹ́ láyé tẹ́lẹ̀ ni. Àti kádàrá pé ó máa ṣe rere nínú ayé. Àti kádàrá pé ó máa gùn lẹ́mìí. Àwọn kan wà tó ń nice, tó ń ṣe dáadáa, tó ń wà tó dá sáwọn èèyàn, tó ń dẹ̀ pẹ́. Yorùbá sábà máa tiẹ̀ ń pòwe pé igi tó da ò kì í pẹ́ nínú igbó. Ká má ṣe wàá sọ èyí tí ò da. Agilítí gan ṣe jẹ́jẹ́. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Pàkà, pàkà, pàkà. Ọkọ mi, ẹnìkan ò lè ra ilé ayé gbé o àfi tó bá wù Ọlọ́run. Gbogbo wa ń yá ilé ayé yìí lò ní, a dẹ̀ máa padà lọ́jọ́ kan. Àmọ́ ilé ayé tá a wá fẹ́ yá lò yìí náà, kí la fẹ́ gbé ṣe nínú ẹ̀? Òun ló ṣe pàtàkì. Let me give you an illustration. Ṣo mọ Uncle Kúnlé? My Uncle Kúnlé.
Yes, no.
Tá a máa ń pè Uncle Kúnlé, Uncle Kúnlé. Ṣo mọ̀ pé àtàn ṣá? Bẹ́ẹ̀. Uncle Kúnlé tí máa ń pè lábúrò mọ̀mísí mi, àbúrò grandma ẹ̀. Wọn kì í ṣàbúrò grandma o.
Do you mean you're not blood related?
Ìbániṣe wa ló wọnú ara tó tó bẹ́ẹ̀ tá a fi sọ̀rọ̀ àwa di ẹbí. According to the story your grandma told me, wọ́n ní àwọn ṣe nanny nílé àwọn Uncle Kúnlé for many years. Ìgbà yẹn àwọn Uncle Kúnlé ṣì ń gbé pẹ̀lú mummy wọn àti daddy wọn. Wọ́n ní àwọn parents Uncle Kúnlé wọ́n kóyán mọ́ra, àtolówó àtẹni tó wà average àti mẹ̀kúnnù, kódà tálákà, wọ́n bá wọn ṣe. Wọ́n ló nífẹ̀ẹ́, wọ́n ní kò sí nǹkan tó lè fi tọrẹ fún yàn. Wọ́n ní irú wa ògiri wa nílé wọn. People come in and go out at will. Wọn ò dẹ̀ kanra, wọn ò bínú, wọn ò jàrí. Wọ́n náà dá sí gbogbo èèyàn. But unfortunately, daddy àti mummy Uncle Kúnlé jáde, wọ́n wá ní car accident. Wọ́n dẹ̀ pàdánù ẹ̀mí àwọn méjèèjì. Ó ṣáà mọ bí àwọn mọ̀lẹ́bí ṣe rí. Kíákíá, wọ́n ti rally round gbogbo property, wọ́n ti ṣaláàké, kálukú ti gbé tiẹ̀ lọ káwọn ọmọ. Mummy wa ní báwọn ṣáà ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́jú Uncle Kúnlé nìyẹn tó fi di pé àwọn sọ wọ́n dàbúrò tó fi wá di family wa. There are a lot of people that you don't know or that you're not related to by birth or by blood tó jẹ́ pé wọ́n máa ń padà di ẹbí èèyàn nítorí ìhà tájọ kọ síra wa. Òun ló máa ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Yes.
Àmọ́ tó bá ń ṣe wọ́n wọ́n sí gbogbo èèyàn, tó ń tàyànnù, tó ń ṣe, kò sẹ́ni tó máa bẹ fẹ́ bẹ́ẹ̀ ṣe. Wọ́n kàn máa sá fún ẹ ni. Ta ni mọ̀lá, ọkọ mi? Kò sí o. Kò sẹ́ni tó mọ̀lá àfọlọ́run. So it's just good to live right. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan tá a rò kó bá ìta tí ń rò àbí tá ti ní nílẹ̀ tẹ́lẹ̀ jẹ́. Ṣe jẹ́jẹ́, ọkọ mi. Ilẹ̀ ń yọ̀. Ilẹ̀ ò ní yọ̀ ẹ́ lágbára ẹlẹ́dàá mi. Ilẹ̀ ayé yìí kò ní yọ̀ ẹ́. Wàhálà wàá lò wá ṣe rere nínú ayé. Àmọ́ ṣe jẹ́jẹ́.
Thank you, Mom.
I'm trying to work on
You have to work harder. I'm not happy at all.
I promise.
Jẹ́ kí n rí ẹ̀tọ́ ọkọ mi.
I will.
Jẹ́ kí n rí kòkó mi lọ́yẹ̀. Mo fẹ́ kọ́ ló ń bá mi ṣe ẹni gí àlọ́yẹ̀. Mo fẹ́ fi ẹ̀yìn ògùn lọ́la pé mo tọ́ ẹ, mo rí ẹ̀tọ́ Ọlọ́run fún mi tọ́. Jọ, mélòó ni mo bí? Ó dé jọ.
No, change.
Please.
It's a promise.
You have to.
I will.
Dákọ̀ mi. Let me go and get ready. Kí n máa lọ bí tí mo ń lọ.
All right.
Ọtí ò ṣe mu bí omi, òkúta ò ṣe mì bí òkèlè, ìbẹ́pẹ ò ṣe jẹ lódìdí tepotepo. Mo ní kí wá kí ẹ nílò ni pé kò ṣe jẹ́jẹ́, tẹ̀ jẹ́jẹ́, nítorí pé ilẹ̀ torí yìí ń yọ̀.
Tí o bá fẹ́ pe abuké, kó pe abuké. Èwo ni ọmọbìnrin kan tẹ́yìn ń dùn? Àti wípé òròmọdìẹ làṣà lè gbé o. Àṣà ò lè gbódìdí èèyàn láéláé.
Tẹ́kùn bá ti pẹ́ lẹ́rìí nǹkan, ẹjọ́ dọ̀la nìyẹn.
Abisola, ọkọ mi, kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ó lálàá. Okay. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó, mo wà ń bí àbí ẹ̀. Okay? Bísọ́lá, ó ti tó, ń gbọ̀n gan-an. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ náà?
Madam, bí mo ṣe wọlé láàárọ̀ yìí tí mo lọ kí wọn, and she gave this to me. A sack letter.
Bísọ́lá sack ẹ? Ṣé o ṣe mistake lórí àwọn document kankan ni?
Àtọ̀ mi ò make sure pé gbogbo nǹkan tó fẹ́ ni mo ṣe this time around. Gbogbo nǹkan tó correct nínú last document, gbogbo ẹ̀ ni mo correct fúnra mi ń bí báyìí lórí system. Mo dé lọ sọ mí dé fún madam.
Yesu, kì í dẹ́ ṣe pé o bu àbí o fún lésì padà ńgbà tó ń bá ẹ sọ̀rọ̀?
Madam.
Ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀, gbà, ọ̀rìn gbà.
Kí n gba sack letter padà?
Ní sùúrù, ní sùúrù, fún mi ní few minutes, okay?
Yes, sir.
Bisola! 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 Kí ló ṣẹlẹ̀? Kí ló ọmọ ọlọ́mọ ṣe fún ẹ tó fi sack ẹ?
Ṣó ti lọ?
Ó ti lọ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rù ọmọ yẹn ń bà mí.
Kí ló?
Bẹ́ẹ̀ni. Ó gún mi pa. Alọ́mọ ìgún mi pa sẹ́.
Bísọ́lá, kí ni nǹkan tó ń sọ? Tó bá gún yàn pa, ń tọ́ wọn ò ní wà láyé mọ́nà ìwọlé lé ìwọlé nǹkan kò ṣí ẹ̀ náà.
Fìrè, mo lálàá wípé ọmọ ìgún mi pa.
Bísọ́lá, àlálọ́lá. Alálọ́lá tó fi sack ọmọ ọlọ́mọ tó fi gbàjẹ́ lẹ́nu Bísọ́lá, àmọ́ wa yóò dáa. Àlá lásán ló lá yìí.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Àlá lásán ni mo lá. Ó mọ̀ pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ síyàn lèèyàn máa ń rí lójú àlá. Prophecy làlá náà. Tí mi bá dẹ̀ tètè wá nǹkan ṣe sí, nǹkan máa ṣe mí.
Ojú lásán ni mo pe gbogbo nǹkan tó ti ń ṣe látijọ́ ọjọ́ yìí o. But recently, mo rí pé ó ti lọ́wọ́ ayé nú.
No.
Ah, because Bisola, ẹ̀rù á dẹ̀ máa bẹ̀.
No, you won't talk to me like that.
Ẹ̀rù ń
I won't take that from you.
Bisola, kò make sense kẹ́rù máa bá àwọn èèyàn tó bá ti fẹ́ bá ẹ sọ̀rọ̀. Àbí ṣẹ̀ṣẹ̀ ni kéèyàn ṣiṣẹ́ ló ń da ẹ̀ ni. Àmọ́ okun kì í wó ruru kéèyàn wà ruru. Bó ṣe gbàjẹ́ lẹ́nu ọmọ yìí, ó ti sọ sí kolobo ayé nìyẹn.
Ṣé plan ẹ̀yin méjèèjì ni?
Rárá, tiẹ̀ náà ni mò ń ṣe, Bísọ́lá.
Ó ṣe tèmi.
Bísọ́lá, think about these things. Gbogbo àwọn ìwà yóò dáa, àwọn ìwà ajá, ìwà ẹran ni. Stop all these things. O tún gbàjẹ́ lẹ́nu ọmọ yẹn, ọmọ tó jẹ́ pé ó ṣe ń wá bó ṣe máa jẹ, bó ṣe máa là. Bísọ́lá, àwọn ìwà
Èmi lajá, èmi lẹran, èmi lèmi ń hùwà bí ajá bẹ̀ràn.
Àwọn ìwà yẹn.
Ó dẹ̀ pẹ́rẹ́ ẹ lọ́rẹ̀ẹ́ mi. Ó dìgbà tí n bá máa lajú mi sílẹ̀ tán kó pa mí.
Alá ni.
Alá ní kí ni? Ṣé o ò gbọ́n, o mọ bí àlá ṣe máa ń ṣiṣẹ́ ni?
Bísọ́lá, sórí àlá tó rí yẹn, nǹkan méjì ló máa ń prompt ẹ most of the time. Ìṣẹ́dá kó jẹ́ wípé bóyá nǹkan téèyàn ń rò àbí nǹkan téèyàn rí.
Oh, èmi ni mò ń rọ̀rọ̀ kúrò pé mo fẹ́ para mi.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Èmi ni mò ń rọ̀rọ̀ kúrò pé mo fẹ́ gúnra mi pa.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Are you even listening to yourself?
Bísọ́lá, bó ṣe sá.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ dẹ̀ ń rùn.
Bó ṣe sá kọ́mọ yóò dáa.
Oh, kí n má sàkẹ́. Kí n fi sílẹ̀ tó máa fi accomplish mission ẹ̀, right?
Ṣé Bísọ́lá, tiẹ̀ náà ni mò ń ṣe, mò ń protect ẹ ní gbó. Sórí tọmọ ìbò tó bá lọ báyẹn sí, tó bá bẹ̀rẹ̀ sí ní rojú ẹ̀ fáwọn aráyé, wọ́n máa.
Jẹ́ kó rojọ́, òun ló lẹ́nu ẹ̀. Tó bá ń ṣe ti tèmi, fi sílẹ̀, jẹ́ kó lọ. Àlọ́ rámirámi ẹ̀ lèèyàn rí o. Jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Bísọ́lá, gbogbo nǹkan tó ń ṣe máa lẹ́yìn. Èèyàn kì í ṣe báyìí bínú báwọn èèyàn sọ̀rọ̀ bí ẹni pa ajá àtẹ̀rùn ni wọ́n wú nǹkan tó.
Pere, do you know one thing about you? O máa ń hùwà bíi pé ìwọ ló wà so so righteous. Bí pé ìwọ ló mọ̀ wá wù jù. Kò sí nǹkan tí mo sọ tí mo mọ̀ sọ. Kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe lójú ẹ. Kí ló dé? Ṣé wọ́n ní ẹ mọ́ mi ni?
Okay, Bísọ́lá.
Jẹ́ kí n rán ẹ létí.
Okay.
Èmi ni mo employ ẹ síbi iṣẹ́ yẹn.
And you don't have to remind me that.
Ó sì gbàgbé ni. Because tóore bá sọnù, ìrègùn lèèyàn máa fi wá. Yeah.
Now listen, Bísọ́lá.
You still want to talk?
No, me. Okay. Okay, kò sí wàhálà, má bínú.
Better.
Àwí gbọ́ àkọ́gbà ọmọ tí wọ́n bá wí tí ó fẹ́ gbọ́. Àwí gbọ́ ọmọ o.
Ọbẹ̀ tí mo ní ó gbé kalẹ̀ nǹkan?
Mami, kò sọ́bẹ̀ kankan mọ́.
Kò jẹ́ kí ni?
Kò sọ́bẹ̀ kankan mọ́.
Ah! Ọlọ́run, mo ti gbọ́kànlé gààrí díẹ̀ tí mo mu gan-an, inú ti tún ta mí, ebi ti tún ń pa mí gan-an. Ah!
Màámi, ẹ̀ dúpẹ́ tí yín ṣùgbọ́n ẹ̀yin rí gàrí mu, omi ni mo kàn ń rọ́ mu láì ṣe pé mo kàn lodò.
Ah! Ọlọ́run, ẹ wo, ẹ mọ nǹkan tó wà ń bẹ̀, kò sígbà tá a ní padà dọ́dọ̀ ya Bísọ́lá o, á padà débẹ̀ o, torí ebi ò ṣeé fi mọ́ra kú o, ebi ń pa mí gan ni.
Èmi ò lè lọ o, torí pé kí ni ọmọ yẹn tí bá rí mo lè gba etí ẹ̀.
Gbogbo tiẹ̀ ò tiẹ̀ ju kọ́ máa gbé tí lọ, bọ́ bá rí o lè gbá létí.
Ah.
Ah, wo, ọlọ́pàá ni wọ́n èèmù ọ, ọlọ́pàá bí wọ́n sì mú ẹ torí wọn rìn ọ́nṣẹ́ yìí pé kọ́ gbọ́mọ ọlọ́mọ létí àbí ọmọ àfìyà jẹ.
Ẹ wà ní wàá bẹ́ẹ̀ wá gbà mí.
Èmi kìíní kí wàá gbọ́lẹ̀ nígbà àwọn rìn ọ́nṣẹ́ pé kọ́ gbé tí ọmọ ọlọ́mọ.
Ẹ̀yin lè máa padà gbà mí lẹ̀.
Àbí mo ti gbà á ni.
Màámi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o. Ọmọ yẹn náà bàjẹ́ o, wọn ò tọ́ tí lékejì sí lára rárá àti rárá ni.
Ẹ gbà mí, ẹ gbà. Ìwọ sọ wípé ọmọ òun bàjẹ́.
Wọn ò tọ́ rárá.
Ṣáàgó ń búgò sẹ́yìn ọ̀bàlùmọ̀ ó kúrò ní bíbàjẹ́, sẹ́yìn ọ̀bàlùmọ̀ ẹ̀kọ́ tá a fún yín ṣe lò ó. Ìbàjẹ́ ti yín gan-an, ìbàjẹ́ ara ẹ̀yin méjèèjì gan-an ó ju tọmọ tẹ́ ń wí lọ. Kí ló dé?
Màámi, pé ńgbà tá a lọ yẹn, ó ti fi kíní tẹ́ fi mu nǹkan kọ́ọ̀pù yẹn, ó ti fi gún yín ní mu ni ẹ̀ bá mọ̀ pé.
Oríire ò pé, ọpọlọ ẹ lọ. Èmi ní tí bá ti ọpọlọ mi ò pé nù nígbà tí ó ti gún mi ní kíní tí n fi mu kíní, àbí tó bá ṣe gàdàgàdà, ẹ kàn ọkàn máa sọ̀rọ̀, ọkàn máa lanu, ọ máa sọ̀rọ̀, ọ máa sọ̀rọ̀ gbùà. Ṣé ara pẹ́yìn lẹ́kọ̀ọ́ rè?
Màámi, má bínú.
Ẹ má bínú.
Ẹ wo, ebi ń pa mí, tẹ́ bá máa lọ ẹ ká lọ, màámi.
Ẹ wo, á padà dọ́dọ̀ Àbísọ́lá o.
Wọ́n lọ o.
Èmi ò lọ o. Ṣẹ́rí, bí ní ọmọ yẹn gan bó ṣe ń bí mi tó, mo lè torí ẹ̀ gbàjẹ́.
Gbá kínní.
Mo torí ẹ̀ gbàjẹ́.
Tiẹ̀ ti bọ̀.
Ebi àpá.
Ó lọ torí ọmọ ọlọ́mọ. Ó fẹ́ torí ọmọ ọlọ́mọ gbàjẹ́. Gbogbo ohun tó yẹ kó torí ẹ̀ gbàjẹ́ wà lára rẹ̀. Àbí ọmọ ọlọ́mọ lọ wá fẹ́ torí ẹ̀ gbàjẹ́. Tiẹ̀ ti bọ̀. Máa gbà á o, iṣẹ́ wà lẹ̀ o ò ṣe. Wọ́n ní ọkọ ṣe ọkọ. Àfi kọ́ máa jàká. Kọ́ máa yí pé kó gbé tí èèyàn, kó gbé tí èèyàn. Kí ló ń ṣe ọ́?
Màámi, ẹ gbéra sẹ́jà lọ. Ebi ń pa mí gan. Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Mo ń fojú wo sàkúngbà tó lè wà lé. Àti wípé oòrùn tó mú gangan gan yìí, ìfẹ́ rìn inú oòrùn torí ẹ̀jẹ̀ ọ̀pọ̀ lára mi tẹ́lẹ̀. Bó bá di ọwọ́ ìrọ̀lẹ́ ní dérédé tí gbogbo ọ̀rọ̀ lẹ̀ ṣọ̀mṣọ̀m, òun ni ò ti wà nílé. Ká gbéra ká wá lọ. Gbogbo ohun tí a bá mú bọ̀ bẹ̀ Kò ní fẹ́nu kan bẹ̀.
Ò ní jẹ́ o.
Àwítá ìwé ọgbẹ́ tí ó gbé tí. Wo ẹ máa béèbò lọ. Àtàgbà àti kékeré ẹ máa béèbò lọ. Ta lẹ ń kùn sí? Ẹ ń kùn sí agbárígbárùn yín. Ẹlẹ́dàá yín lẹ ń kùn sí. Èmi lẹ ń kùn sí. Alẹ́ iṣẹ́ ọmọ. Ẹni ọba rí yín kó wò yín rí ẹ ṣe ọmọ kọ́lọ́ òjì ẹ ṣe ọmọ alálù. Wọ́n fọ̀rọ̀ yín pamọ́. Ṣẹ́nu náà pọn náà pọn bí ọbẹ̀ ẹ̀ là.
No, a lọ sẹ́niwẹ̀ o, ibi tẹ́ ń rán wa náà la wà. Rárá, ìgbà tá a rí náà la wá wá síbi tá a wà yìí. Ẹ má bínú. Rànmú bíi ti bá no, a rànmú lọ sẹ́niwẹ̀. A lè pẹ́, ok, a máa à ń bọ̀ nísìnyí. No, ok.
Òyìnbó, ó ti yájá mọ́ lọ. Kí ló ṣẹlẹ̀?
Abisola ni. Ẹ ó pè mí nísìnyí, tó bá rí bóyá ń sọ orí burúkú ọ̀rọ̀ sí mi. Mo ní ibi tó rán wa náà la wá, ṣé ló dé ń sọ̀rọ̀ sí mi ẹni àbí ẹni pé kòkó ló ń bá sọ̀rọ̀?
Wo ọ̀rọ̀ tiẹ̀ ní wọ́n fi ọ́ sí suspense lọ́jọ́ kan ọmọ ronú bá wọn. Má jẹ́ ń tán. Àwọn ẹ̀dá kan wálé ayé yìí, múdù wọn ni pé ká máa kóyàn sí ronú o. Má wo bẹ́ẹ̀ o, ọkọ̀ tí kún sí i. Bó ti wò mí, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ó ti gbé mi ṣépè tó ẹ̀mẹ́ 40 million pieces. Èmi máa ń ṣe bí ẹni pé mi ò gbọ́ ni, yìí sì máa ń dùn bí wèrè. Ẹni tó yẹ bá ti fọ̀sán mọ́ èèyàn gbéra wojú rẹ̀ lóru o. Kí ni fi sìn?
Lọ́mọ tí ò tó mi, ọmọ inú mi ló ń sọ̀rọ̀ sí mi ẹni àwọ̀bẹ́ yẹn.
Gbàgbé ọmọ inú, gbàgbé ọmọ inú, ń tẹ́wọ́ àbí ìtẹ́wọ́? Ìsà ń tẹ́wọ́. Owó ń bẹ̀ lèèyàn máa ń gọ̀ fún o. Owó téèyàn bá ń gbà lọ́wọ́ olówó lèèyàn máa ń gọ̀ fún o. O ò ní fọ́fún tí bá ń sọ fún ọ o. If not, ọmọ wà distracted ni o. Maybe graduate ni ọ. Ṣé wọ́n ibi wọ́n lò rí iṣẹ́ tó fi wá lé wọn?
Ẹ nà.
Jábẹ́nu kó bẹ ọ̀gbẹ́ni. Jámọ̀ lọ tí bá ń bú ọ, kọ́ tí kún sí.
Ọ̀rọ̀ ọmọ yìí ti pọ̀ jù, ọ̀rọ̀ ọmọ yìí ti pọ̀ jù. Ẹ́ ó kàn máa sọ̀rọ̀ sí mi anyhow. Ṣé torí pé mò ń ṣiṣẹ́ lábẹ́ wọn nísìn, ó mì pé mi ò lẹ́lẹ́dàá tèmi àbí mi ò mọ nǹkan tí mò ń ṣe?
Ọmọ tí ń finger brain wa ìmọ̀ pa àmà sọ́ọ̀jù òun lọ. Yíkàn ń lo wèrè fún wa ni. Nígbà tó submit CV tó fẹ́ bá wọn ṣiṣẹ́, ṣé kò sí èjì rẹ̀ ń bẹ̀ ni? Ọmọ kan màá sọ́ọ̀jù òun lọ. Àmọ́ téèyàn bá ń bólówó ṣiṣẹ́, èèyàn máa ń dàbí ẹrú ni o. Só ti yọ, ṣé bí ẹni pé ò gbọ́ nǹkan kan, etí tó ti gé lọ ní kọ́kọ́ sọ́rọ̀ rẹ̀. Tó bá délé kan tí bá ń ṣe bí wèrè, ṣé bí ẹni pé ò gbọ́, yes ma, tó bá ṣe fún ṣe fún kó sì bú lẹ́yìn. Ọ̀dà láàrin èmi àti ẹ̀ tó bá bá díje kúfì ṣiṣẹ́, sẹ́mi rò ní fẹ́ bọ́ ni. Ọmọ tó lọ sáàjì fóònù níbì kan, tó lọ ra fóònù ń bò mí, different country ni o, tó tún lọ lágàlá tó ń bò mí. Àà, jẹ́ abẹnú kó mbẹ́, jẹ́ àmọ́ lọ bí à ń lọ, ẹ̀yin èèyàn pupa gan, ẹ ti máa fọkàn sí wàhálà jù, any small thing báyìí, ẹ ti máa rí i pé lágbájá ti sẹ̀yìn nù, já lọ.
Sí wàhálà.
Aláàdé, kí ló kàn mí? Ó ti bú mi tó ẹ̀mẹ́ 400 times. Èmi ẹ ti ẹbí ẹni pé mo gbọ́ ni, ìmọ̀ wa ń dùn bí wèrè.
Lọ́jọ́ ọjọ́sí, àwọn ọmọdé ìgbójú sókè wá gbà ó. Òní lọ́jọ́ ọjọ́sí, ọmọdé ìgbójú sókè wá gbà ó. Ẹ̀já mọ́ bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. Ẹ̀já mọ́ bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. Torí pé ohun tí ò dá ò dá. Kò lóko méjì tó ń jẹ́. Mo lóhun tí ò sunwọ̀n ò sunwọ̀n. Kò lóko méjì tó ń jẹ́. Okùn ọrùn ò yẹ díẹ̀.
Ẹ̀yin méjèèjì mọ lọ́rọ̀ bá yín sọ, mo ti mọ̀ pé wojú ara yín.
Ẹ wò ó, ṣe sọ nǹkan tẹ́ fẹ́ bá wa sọ.
Mo ti mọ̀ pé wọ́n náà lẹ́nu ẹ gbọ́rọ̀, mo mọ̀ pé ọ sọ̀rọ̀ Ọ̀rá láṣejù ni ọ́. Ẹ wàá jí láàárọ̀, ẹ tọnu, ẹ tètè, bẹ́ẹ̀ bá ti wẹ̀ tán, ẹ wà lè tepa sórí ìjókòó, èrò tí ń lọ, èrò tí ń bọ̀. Wọ́n máa kí yín ẹ kú kalẹ̀, ẹ̀yin náà máa pe ẹ káàbọ̀. Kí ni kókó iṣẹ́ tẹ fẹ́ ṣe gan? Igbá iṣẹ́ wo lẹ fẹ́ gbé? Ẹ jẹ́ mọ́.
Màámi o, obìnrin gbọ́dọ̀ jí láàárọ̀, kó wẹ̀, kó fọnu, kó jú gúnrégé.
Bẹ́ẹ̀ni.
Á rí èèyàn gidi pàdé.
Wàláì.
Ah.
Ṣé ohun tí mò ń bá yín sọ nù? Ẹ wò ó, ṣé ẹ fẹ́ gbọ́? Ilẹ̀ obìnrin pẹ́ ṣú o. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú. Ẹ tètè mọ ohun tẹ́ mú sàlóògùn fúngbà ṣẹ́. Kí ló dé?
Màámi, bọ́ èmi ti sọ fún yín tẹ́lẹ̀ pé télọ̀ mo fẹ́ kọ́. Pé bàbá ti mú mi lọ sídìí télọ̀ yẹn láti jọjọ́ ẹ̀, màá ti máa ránṣọ fún yín gan.
Ah, ṣé ọmọ bí àga télọ̀ ṣe ga? Èyí ń bò lọ fẹ́ tẹ̀.
Ẹ parọ́, but ó lè torí tèmi kọ́ ṣe ní jẹ́ pé ó máa àkọ́rọ́ rẹ̀ báyìí fún máa lọ ọ́ kí màá sì máa ránṣọ fún ẹ.
Ah, ń gbòdórí rẹ̀ yìí tó fẹ́ kọ́ṣẹ́ télọ̀.
Ó lè di, ó lè di kọ́
Ó lè bẹ̀rẹ̀ lórí rẹ̀ pé màsíìnì tí ó máa ránṣọ fúnra rẹ̀.
kó lọ fà màámi. Bẹ́ẹ̀ ni.
Láì fẹsẹ̀ tẹ abẹ́ ẹ̀rọ lọ́hùn, ọpọlọ ẹ̀ ti lọ.
Wàláì.
Àǹtí, orí yín ó ti dọ̀bálẹ̀. Ń bá yín sòótọ́ ọ̀rọ̀ pé àsìkò obì kì í pẹ́ lọ, ilé obì pẹ́ ṣú. Àtọkọ àtiṣẹ́ mo fẹ́ kẹ́ tètè mú sàlóògùn.
Kò sí wàhálà màámi.
Ẹ mú mi lọ ọ̀dọ̀ télọ̀ tí mi fẹ́, nǹkan tí mo fẹ́ ṣe, ẹ mú mi lọ sọ́dọ̀ télọ̀.
Kò wá síṣẹ́ mi tó lè sọ tó lè yàn láàyò.
Télọ̀ ni mo fẹ́ màámi.
Ọ̀lẹ ọ̀lẹ olè àbíkan yòókù lọ́wọ́. Mo ní ṣe fẹ́ máa tilé ọkùnrin bọ́ lé ọkùnrin ni. Ẹ ṣé rìn àjò tẹ́ fẹ́ rìn nu?
Rárá.
Àníkà nígbà ṣé à ń bá yín sọ̀rọ̀.
A ní télọ̀ lèmi fẹ́ kọ́. Mo ní mo kọ́ iṣẹ́ ọwọ́, mo ní télọ̀ mo fẹ́ kọ́ màámi.
Ta ni ó wàá mú ẹ lọ?
Ẹ̀yin ni.
Ẹ ṣe mi.
Màámi, ṣé ọ̀rọ̀ ọlọ́kọ dé ni àbí ọ̀rọ̀ ìgbà iṣẹ́? Ẹ jẹ́ kí n mọ iyì tẹ́ fẹ́ bá wa sọ ní méjèèjì.
Ẹ àwọn iṣẹ́ fẹ́ gbọ́ méjèèjì. Àti gba iṣẹ́ o, àtọkọ o, méjèèjì.
Tí n bá ti dé kí ẹ mú mi lọ sí ibi télọ̀ torí mi ń jáde báyìí.
Jáde lọ bò.
I'm gonna party. I'm gonna party.
Ó lóun lọ sí patí màámi.
Kò sọ bẹ́ẹ̀ pátápá
Ó fi fònẹ́ fònẹ́ ló fi sọ, ó lóun lọ sí patí patí.
ń lọ patí. Inú èyí tó wà yìí.
Ìta la wà lálẹ́ yìí, bí n bá lówó, màá ṣáà ná àwọn ọ̀rẹ́ tó lówó lọ́wọ́.
Ah, hey.
A fẹ́ lọ jẹ àríkà.
Níwájú mi náà. Ah, àṣìgbé ọmọ wọ́ọ̀dù rèé o. Wọ́n máa ṣọmọ gbé o. Wọ́n máa ṣọmọ gbé, ẹ̀ máa gbà mí o. Ẹ́n, ló ń paráwọ̀, ló ń paráwọ̀, ló ń paráwọ̀ fún mi.
Màámi wàhálà yìí.
Àbí? Ó rò pé mi ní òríta ni. Àbí torí pé mo ti dákẹ́, ah, àgbà nígbà orí tí mo ṣe húndí àwọn ọbẹ̀ sọnù. Apàrẹ̀ bàbá.
Hmm?
Ẹ́n, apàrẹ̀ bàbá.
Eh?
Ẹ́n,
Ah.
Èwo ni tí ó dá ọmọ yẹn màámi gbèdé.
Ah.
ara yín ò yá,
Ah, ah.
Màámi ṣe ti.
ẹ gbádùn, ẹ sá mójútó ṣẹ́ tá a wí ni.
Ẹ tí bá ti dé mú lọ́dọ̀ télọ̀ bá ti lọ ṣe é dorí mẹ́. Nǹkan dé.
Eh? Eh?
Kò lọ fà. Ṣé ká máa lọ?
Wọ́lọ́, wọ́lọ́, wọ́lọ́. Wọ́n máa ṣe ọmọ gbé ń wọ́ọ̀dù o, àmọ̀dúpá àwà àbí.
Ó ti lọ bẹ́ẹ̀ màámi.
Hello ma. Ẹ mo ti ń kanlẹ̀kùn látàárọ̀, mi mọ̀ pé ibi ilẹ̀ wà.
Felix, it is a living room for crying out loud. When you knock once, you come in.
Ẹ má bínú.
But I thought you were a little educated.
Excuse me.
Mo mí pé mo rò pé o kàwé díẹ̀ bí o tiẹ̀ tó nǹkan.
Mo kàwé.
And why did you keep knocking? Waiting for me kí n ṣẹ̀ wá sọ fún ẹ pé kó wọlé. Àwa pẹ́ ń bẹ̀ o. Kí ló dé tí mo rí ẹ? Why are you here?
Bóyá màá padà wá. Ó dà pé ẹ sì ní good mood.
Better.
Àwí ìgbọ́ ọmọ o, àkọ́bà ọmọ tí wọ́n bá wí yóò fẹ́ gbọ́. Àwí ìgbọ́ ọmọ o.
Arábìnrin, kí ló dé tó ya létí lápá ọmọ báyìí? Elétí ikún ni ẹni, ṣé tí ẹ di ni? Wojú mi dáadáa, ó máa tẹ́ o. Ah, ó máa tẹ́, àbùkù ló máa padà kàn.
Huh?
Somebody talking to me.
Yes, Ah, mo ti dá yín dúró. Ẹ má bínú torí Ọlọ́run.
Apá ibo ló gbà lọ látàárọ̀ náà?
Ẹ lọ anywhere, inú company náà mo wà. Ẹ̀yin mo mú àgbo kan lálẹ́ àná ni. Àgbo tí mo sì ń sọ ìjà wèrè gan, yín kàn kó mi nù ń dà mí nù.
Ìmúkúmú orí burúkú tá a máa mú káàkiri nìyẹn. Ó dẹ̀ dá mi dúró síbẹ̀, ọmọ pé mi àti ẹ̀ ń jáde. Ọlọ́mọ ẹ̀kọ́ ṣunúkú.
Ah, ẹ má jẹ́ sùn pé ẹ dákun. Ẹ dákun.
Jọ ṣí gẹ̀ẹ́sì mi kó jẹ́ ká lọ jàre.
Ah, géètì lẹ́ni kì í sí, mo dáràn. Mo dáràn. Ah, wà wèrè sá ọwọ́ mi sá.
Kí ni bẹ nígbó tí ń dún màhúrú màhúrú? Bí ó panijẹ kó panijẹ, bí ó sì panijẹ yéé dún màhúrú màhúrú. Iwájú ta ni?
Àwa ni àgbàgbàgbà níta gbangba, àwa tá a fi ìgbà gúngi ìgbà ká bá lè gba iyì àgbà.
Àgbààgbà mẹ́ta tí mọ̀dí ẹ̀ ta, ṣé ò sí nǹkan kan?
Ṣèbí nítorí Abísọ́lá ọmọ olóore wa ni ó bá òjò jà. Ṣé tí àgbàrá bá kọjá níwájú ta lè bàbá rẹ̀, ṣé yóò dá dúró ni?
Ẹ̀yin, ọ̀rọ̀ yín yé mi. Ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. Ẹni ó bá sì pè ṣoṣo, ó ti di dandan kó rí ṣoṣo. Ẹ kárí ẹ̀yin àgbààgbà mẹ́ta. Ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀, oorun ni ṣá, oorun ni ṣá. Kí ni? Kí ló gbọ́ mú? Ẹ gbà mí. Kí ló gbọ́ mú? Àjàrà, kí ló dé?
Ah, màmí, ṣá ti di arógbáṣọ má balẹ̀ ni.
Má sọ̀rọ̀ sínú wọn gbọ́ ohun tó ń wí.
Ṣá ti di arógbáṣọ má balẹ̀ ni. Ah.
Kí ni kàtàkàtà arógbáṣọ má balẹ̀? Kí ló rí?
Nísìnyí mo rí ẹ̀yin, èmi àtàntí mi tá à ń pọ̀fọ̀.
Orí mi àtẹ̀gbọ́n rẹ àtiwọ́ náà à ń pọ̀fọ̀.
Bẹ́ẹ̀ni.
Á pegedé.
Rárá, ọ̀fọ̀ la pa.
Ṣára rẹ̀ yá ṣá, ara ẹ̀ nu. Oorun bórun bá ti papọ̀ jù, ìgbà wo ló ní lálàkàlà? Ẹ dá rógbà aṣọ má balẹ̀, ẹni kẹjọ máa rógbà aṣọ yín o. Tó ti gbọ́? Ẹ sì rógbà aṣọ kọ́, ẹ ró dáadáa ní ọ̀balẹ̀. Bẹ́ẹ̀ bá ro re yọ balẹ̀ dáadáa. Wo ndékọ́ wa náà bá ra láwọ̀ òjé.
Ẹ jẹ́ n sùn díẹ̀ sí i.
Fi pẹ́.
Bí ẹ máa rí kíní yẹn.
Ṣọ́ gbádùn, ṣọ́ gbádùn, Àjàrà ṣọ́ gbádùn, ọ̀yàǹdè.
Ẹ yẹ mú.
Wọ́n darin yìí bù ọ́.
Ẹ yẹ mú wá.
Ẹlẹ́dàá mi kọ̀. Tá bá rí ẹnikẹ́ni tó fẹ́ tafà sí mọ́lé ayé mi, tó lóun fẹ́ fi kan ṣe mí, wọ́n máa fi owó ara wọn máa fi ṣera wọn ni.
Ọlọ́run á dẹ̀ bá mi jó gbogbo wọn pátápátá.
Ṣó ń ká mi lóhùn ni? O fẹ́ sọ fún mi pé o gbọ́ bí mo ṣe ń pariwo orúkọ ẹ látẹ̀kan?
Mi ò gbọ́, ibi tí mo wà náà nìyí, mi ò gbọ́ pé ń pè mí.
So are you stupid? Ṣé mo ń parọ́ mọ́ ẹ ní àbí mímọ́?
Bísọ́lá, tí bá dé gba ẹ nísìn, wọ́n máa sọ pé violence against women. How dare you slap me? Are you stupid? Ṣé kí ló ṣé torí pé mo ti ń bá yín ṣiṣẹ́ nísìn ló dé di pé mo di igbá aṣọ wọn lọ́wọ́ ẹ? Ẹ́ tó jẹ́ pé gbogbo gbàwá dẹ̀ máa gùn mí gàràgàrà nulẹ̀. Ṣé kí ni ọjọ́ orí tèmi sí tiẹ̀? Ó dẹ̀ gbá mi ní etí. Bísọ́lá, ó gbá mi ní etí. Alright, kò sí wàhálà, iṣẹ́ yín máa fi sílẹ̀. Ṣé iṣẹ́ tí mò ń bá yín ṣe tó dẹ̀ tún tó ń fi wọ̀ sí lọ́ mi?
Felix, are you drunk? How dare you talk to me that way?
Sọ̀rọ̀ alágẹ̀mọ́ tó ń ṣe jẹ́jẹ́ ń kú.
Did you just
Abèlè ń tàsé ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Inú mi dùn wípé mo padà rí yín, mọ́mi, torí mo ti lọ sí ọ̀dọ̀ àwọn oríṣiríṣi èèyàn. Kódà ẹni tó mú mi káàkiri gan ti mú mi lọ sí bí èèyàn bíi méjì àbí bíi mẹ́ta tí mo sọ fún wọn wípé rárá, ẹni tí mò ń wá wọ́n mọ́ lára, wọ́n dẹ̀ tún lómi lára pẹ́sẹ́pẹ́sẹ́ díẹ̀. Inú mi dùn pé mo padà rí yín.
O ti wá mi káàkiri.
Ah, gidi gan ni, mọ́mi.
Ẹ kí ló wá dé? Kí ni ẹ̀ ń wá mi fún? Kí ni mo lè ṣe fún ẹ?
Ok, mọ́mi, ẹ rántí ojú mi? Èmi ni.
Ah, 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 ó ti yé mi. Ah, ọmọbìnrin ẹlẹ́nu mímú bí abẹ́ ń kọ́.
Mọ́mi, ó wà.
Kò lè mọ̀ pé mo rántí ẹ dáadáa.
Torí ẹ̀ náà ni mo ṣe wá bá yín, mọ́mi.
Kí ló ṣe? Ṣé ò sí?
Kò sí nǹkan kan, torí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó lóun ń láwọn àlá kan wípé ẹ̀yin lòun dẹ̀ ń rí lójú àlá bí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ni mo ní ah, pọ̀rọ̀ tó sọ sí yín lọ́jọ́ yẹn náà pọ̀ jù pé èèyàn kì í bá àgbàlagbà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹnu ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Má tí ì máa ṣèdájọ́ o. Àìfòbù rẹ̀ wà má jẹ́. Ó lóun rí mi lójú oorun.
Bẹ́ẹ̀ni.
Èmi láì mọ̀ rí lọ́jọ́ kan ṣoṣo tó rí mi. Kí ló wá ní mò ń ṣe fún un lójú oorun?
Mọ́mì, kì í ṣe wípé mò ń pè yín lájẹ̀. Mo kàn rántí wípé ẹ sọ wípé ilẹ̀ gbígbẹ máa ń yọ̀yàn. And with the look of things, ilẹ̀ gbígbẹ tí ń yọ̀ ọ̀rẹ́ mi báyìí ni mo ní kí n wá, mo ṣe ní kí n wá yín rí.
Wo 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 wo, tílẹ̀ gbígbẹ bá yọ ọ̀rẹ́ ẹ, kò sí nǹkan tí mo mọ̀, ọwọ́ mi rèé o. Ọlọ́run alágbára ń gbọ́, èmi ò mọ nǹkan kan o. N tó bá ṣe ẹ wá sọ́nà mi o. Èmi náà bímọ tèmi o. Àdúrà kí wọ́n yàn kí wọ́n yanjú náà ni mo sì ń gbà ní gbogbo ìgbà. N ò jẹ́ bá tọmọ lọ́mọ jẹ́ o. Èmi kọ́ o, mi ò mọ nǹkan kan o.
Mọ́mì, in case tó bá jẹ́ pé inú ló ṣe ń bí yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ọ̀gbẹ́ni, mo ní mi ò mọ nǹkan kan, inú òbí mi ọdún yẹn náà ni mo ti sọ̀rọ̀ náà ló ti tán nú mi. Kò sí nǹkan kan, mi ò mọ̀ rí. Ẹ́ débi tí mo fẹ́ bínú sí jùjùjù.
Ok. Mọ́mì, ok ma, ẹ má, mo kàn ní pé kí n wá bẹ̀ yín náà ni pé torí a mọ ibi tí gbogbo ẹ̀ náà ti.
N tó bá ń ṣe ẹ wá sọ́nà mi, kì í ṣe lọ́dọ̀ mi ń bí, kì í ṣe lọ́dọ̀ mi rárá rárá rárá. Mi ò mọwọ́, mi ò mẹsẹ̀, mi ò mọ nǹkan kan. Mo dẹ̀ gbàdúrà gbogbo ohun tó wù kó máa ṣe pátápátá, Ọlọ́run á yọ ọ́nú ẹ̀. Ọlọ́run á kó yọ o.
Àmín.
Ọlọ́run á kó yọ, kò ní dòkú o.
Àmín mà, àmín mà.
Ẹ̀hẹ̀n. Mi ò mọ nǹkan kan o, ọwọ́ mi rèé o.
Ọ̀dọ̀ yín náà ní bíbá yà àbí ibi tẹ́ ń gbé wọ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ mi náà rèé.
Àbí iṣẹ́ ní nǹkan bóyá tẹ̀ ń tà àbí nǹkan tí mo lè fi ràn yín lọ́wọ́ bí ikọ̀ kí n dá yín lókòwò àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn?
Mi ò nílò ìrànlọ́wọ́ kankan.
Àmọ́ mi agbára wà mọ́ mi.
Ah, irọ́, irọ́, irọ́. Gbogbo ìrànlọ́wọ́ tí mo nílò, Ọlọ́run ni mò ń dojúkọ. Mo dẹ̀ mọ̀ pé èyí tí ò tíì ṣe nísìn, á padà ṣe náà ni. Mi ò nílò ìrànlọ́wọ́ kankan, ṣó gbọ́?
All right.
Àdúrà ni kó jẹ́ ká jọ máa papọ̀, ká fi máa ran èkejì ẹ lọ́wọ́ kí nǹkan tó ń ṣe kó kúrò ní ìgbésí ayé ẹ.
All right ma.
Gbogbo ohun tó wù kó ṣe, Ọlọ́run á kó yọ.
All right ma.
Ọlọ́run á kó yọ.
Yes ma.
Ó ṣeun o.
Ẹ ṣeun ma.
Ẹ bá ń kí o.
Àwọn ma.
Ọlọ́run fún lálàáfíà o.
Àmín ma.
Ìmọ̀ tó ṣe ṣùgbọ́n Ọlọ́run ó fún lálàáfíà, yóò kó yọ o. Ẹ gbà mí. Ẹnu èèyàn ò gbọ́dọ̀ mú báyẹn náà kó má rí bọ́mọ lẹ́sẹ̀. Ó lóun ló mọ ẹni tó ti ṣẹ̀ báyìí.
Ṣọwọ́ ẹ̀ dáadáa, ṣọwọ́ dáadáa. Ṣọwọ́ dáadáa jọ, kí ni mo fi kan ẹ tó ń sunkún? Ibo ló ń sùn lọ? Ṣọwọ́ dáadáa.
Mo fẹ́ kọ́ bọ̀ mi lójú ni. Kúnlẹ̀, kúnlẹ̀ ni mo sọ. Kúnlẹ̀, kúnlẹ̀ ni mo sọ fún ẹ. Raise ọwọ́ ẹ sókè jọ. Raise ọwọ́ sókè. Kí ni mo fi kàn ẹ́? Kí ni mo sọ fún ẹ? Kí ni mo sọ fún ẹ? Ní kí ni mo sọ fún ẹ pẹ̀lú wigs mi? Eh? And what are you supposed to say ìgbà tí mo ká ẹ mọ́ bẹ́ẹ̀? And did you say that immediately? Ó yá, káwọ́ ẹ sókè sẹ́, raise ọwọ́ ẹ yẹn dáadáa. Ṣé mo ní kó má máa wọnú room mi anyhow? Má kọ́ bọ̀ mi lójú, ṣe fẹ́ ṣe mí léṣe ni? Má kọ́ bọ̀ mi lójú sẹ́, mo ní kó náwó ẹ dáadáa. Gbójú báyìí, gbójú báyìí, gbójú báyìí. Alábòsí, alábòsí ọmọ kékeré. Kí ni mo sọ fún ẹ? Mo ní kó má máa wọnú room mi mọ́, kó má máa touch nǹkan mi anyhow mọ́. Dìde, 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 dìde kó kúnlẹ̀. Dìde, kúnlẹ̀, kúnlẹ̀. Kí ni mo fi kàn ẹ́? Òǹkè ẹkún alábòsí. Àti kékeré ló ti bá yín lọ. Kúnlẹ̀ dáadáa sẹ́. Ẹ mọ tí mo bá wí. Kúnlẹ̀ kúnlẹ̀ dáadáa. Kí ni mo fi kàn ẹ́? Kí ni mo fi kàn ẹ́? Ṣé mo ṣe ń wọ̀n ẹ pé kó má máa túnú room mi anyhow mọ́? Ná ọwọ́ ẹ̀, apá ẹ̀ má jẹ́ kó kakó. Tí bá gbọ́ pín kí lẹ́nu ẹ, máa ṣe é léṣe bẹ́ẹ̀ yẹn. Náwó ẹ straight dáadáa sẹ́. Tí bá bá ẹ sọ̀rọ̀, máa fi etí ọ̀tún bá ẹ sọ̀rọ̀, á máa gbà tòsì jáde. Má kọ́ bọ̀ mi lójú, má gbójú lọ́wọ́ mi, má gbójú lọ́wọ́ mi. Ṣé wọ́n ní ẹ mọ́ mi ni? Kí ni mo fi kàn ẹ́? Kí ni mo fi kàn ẹ́ tó fẹ́ kí ni mo fi kàn ẹ́ tó fẹ́ máa sunkún? Mi ní kò dìde, I didn't ask you to stand up. Kúnlẹ̀ dáadáa. Kúnlẹ̀ dáadáa, face bíbá. Ọwọ́ ẹ jẹ́ kó straight sẹ́. Ṣé òun gbọ́ràn ni? Òun gbọ́ràn lẹ́ẹ̀kan. Tó bá bá ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ò kì í gbọ́. Dìde, kúnlẹ̀, kúnlẹ̀ sókè, dìde, dìde, kúnlẹ̀ sókè. Kí ló wá lọ sínú room mi? Kí ló tó? Ṣé mo ní kó jókòó? Ṣé mo ní kó fọwọ́ kàn mi? Súnmọ́ síwájú báyìí. Tó bá tún jẹ́ kí n gbé ẹsẹ̀ kan síwájú, tó bá jẹ́ kí n gbé ẹsẹ̀ kan síwájú, màá lá ẹ ní ìfọ́tí ni. Ọwọ́ mi á lé sí ẹ lójú. Má fòdọ̀ ọwọ́ yẹn o. Má fòdọ̀, má múnú bí mi ju bínú ṣe ń bí mi lọ. Jẹ́ kó rí straight báyìí, gbọ́rùn sókè, kọ́rùn ru ẹ, kápá ru ẹ. Tí gbogbo ara bá ru ẹ, ò ní máa wọnú room mi kó máa lọ máa tú nǹkan tí kò yẹ kó tú.
Mummy. Mummy, ẹ sọ pé ẹ fẹ́ rí mi, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ látẹ̀kọ́. Mo ti jókòó síbí báyìí tí pé you're not saying anything. Is there anything bothering you?
Bísọ́lá.
Mom.
Mo ń wo bí mo ṣe fẹ́ ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ etí mi ní tàrí ọ̀ṣẹ́ Ọlọ́run. Ó dàbí ẹni pé àsìkò ti tó láti ṣàlàyé àwọn nǹkan kan tó ṣókùnkùn sí ẹ. Torí mo ti bá ẹ sọ ní bàbá, mo ti bá ẹ sọ ní kọ̀kọ̀, mo ti pè é lémi kan ìwọ kan láàárín ọ̀rọ̀. Mo ti bá ẹ sọ̀rọ̀ bí ìyá sọ́mọ, mo ti bá ẹ sọ̀rọ̀ bí ọ̀rẹ́ sọ̀rẹ́, mo ti pè ẹ́ níjà, mo ti pè ẹ́ lẹ́bẹ̀. Àmọ́ ṣe ló dàbí ẹni pé ojoojúmọ́ lọkàn ẹ ń le sí i. Kò dẹ̀ yé mi, torí mo mọ̀ pé mò ń tọ́ ẹ, mò ń tọ́ ẹ sọ́nà tó yẹ kó rìn, mo dẹ̀ ń fọ̀nà Ọlọ́run mọ̀ ẹ́. Àmọ́ ń tó sodo sókun àyà ẹ tí ò túká yìí ni mi ò mọ̀. Bísọ́lá, ní ìgbà kan rí, mo ní cleaner kan tó bí ọmọ mẹ́ta. Àmọ́ ìgbà tó bí ọmọ kẹta yẹn ló bẹ̀rẹ̀ sí ní ráhùn tó ń complain pa ipá ti kún òun. Òun ò lówó tóun lè fi tọ́ ọmọ kẹta tóun bí ó ti sú òun. Salary òun ò gbé láti tọ́ ọmọ mẹ́ta mọ́, ọkọ òun ò dẹ̀ níṣẹ́. Bẹ́ẹ̀ kẹ́ mo wà nílé ọkọ fún ọdún pípẹ́ tí èmi àti ọkọ mi ò rọ́mọ bí. Àìrọ́mọ bí yẹn ló ya èmi àti ọkọ tí mo nífẹ̀ẹ́ gan. Ìgbà tó yá, mo bá cleaner yẹn sọ̀rọ̀. Ó gbà láti gbé ọmọ kẹta yẹn fún mi kí n máa tọ́ gẹ́gẹ́ bí ọmọ tí mo bí. Bí mo ṣe gba ọmọ yẹn lọ́wọ́ cleaner yẹn ni tí mo bẹ̀rẹ̀ sí ní máa tọ́. I didn't care that she wasn't my biological child. I started raising her with love, hoping that ọjọ́ kan ọjọ́ kan Ọlọ́run á ṣíjú àánú wò mí náà, màá ní tèmi. Torí pé mo gbàgbọ́ wípé orí ọmọ ló ń pọmọ wáyé. Mo dẹ̀ ń tọ́mọ yìí. Àmọ́ kàkà kí ọmọ yìí fi iṣẹ́ yìn mí gẹ́gẹ́ bí òbí rere, Ọkàn ẹ̀ le sí lójoojúmọ́. Ojoojúmọ́ ló ń fàyè sùn mí. Mo wá wò pé tá a bá ń gbé ẹlẹ́dẹ̀ odò tá a gbé sórí ibùsùn wa, kò sí bẹ́lẹ́dẹ̀ odò ṣe ní yí padà lọ sínú odò lọ máa fara yígbẹ́.
Mummy, ìgbà tó ti ń trouble yín báyẹn, kí ló dé tẹ̀ dá padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀?
Bísọ́lá, ìwọ ni ẹlẹ́dẹ̀ odò náà. Bẹ́ẹ̀ni, ìwọ làkọ́gbà tí mo gbà tọ́ tó fi sẹ́yìn mi gẹ́gẹ́ bí òbí rẹ̀.
No.
I am not your biological mother. Maybe that will help you understand now.
Mummy, please make me understand. What are you trying to tell me?
Wo bó ṣe na ọmọ tí mo bí, tó nà, tó dákúnlẹ̀, tó fìyà oríṣiríṣi jẹ. Mo kàn ń wò ẹ́ ni. Torí pé mo gbàgbọ́ pé ẹ̀gbọ́n bàbúrò wò náà mo ti wá ń pọ̀ jù. Ṣó dìgbà tó bá pa kí n tó lahùn ni? Mo ní mo ṣe ní kí n lahùn fún ẹ kó mọ̀ kó ṣe ọmọ mi jẹ́jẹ́ Bísọ́lá. Mo ti rọ́jú tó kàn fẹ́ kí n tara ẹ̀ ṣe Ọlọ́run ni. Ọmọ tí mo jìyà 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 kí n tó rí bí. Mo ti rọ́jú rọ́jú pé kí n má là mọ́lẹ̀ fún ẹ kó má bàa feel bad. But kí ni ṣé mo fẹ́ ti torí pé kó má feel bad kí n bá tẹ tara mi jẹ́ ni? Mi ní báyé mi jẹ́. Mi dẹ̀ níwọ̀ ẹ̀ kó báyé mi jẹ́. Kó má lọ lu ọmọ pa fún mi kí n tó dé láti ibi iṣẹ́ àbí ibi tí n bá jáde lọ.
Mommy, was it because I corrected my sister?
You didn't correct her. Ṣé bí mi ṣe ń correct wọn nìyẹn? If I had raised you like that, wàá ti sá lọ. Wàá ti mọ̀ pé mi kọ́ ni mo bí ẹ. For every time you make a mistake, I correct you with love. I don't hit you back to back.
Me, no, I only tapped her.
Ó nà gidi ni. Ọmọ kékeré ni now. Wo iye ọdún tí mo ti ń wọ́ ọmọ tí mo wá jàjà rí kan bí láti inú mi tó wá nà án nà kùnà. She complains a lot about you. Mo kàn máa dààmú lẹ́nu ni pé she is your sister, kó gbàgbé ẹ̀.
Mommy, is that why you want to punish me?
Mm-mm. I need to let you know that I'm not your biological mother. See, it still doesn't change anything, but I just need you to slow down. Má pa ọmọ yẹn fún mi jọ̀ọ́. Kò. Bísọ́lá. Bísọ́lá. Bísọ́lá.
Ọ̀rọ̀ ṣóhun létí ń jẹ́. Àṣé ẹ̀ iṣẹ́ ní àpọ́nlé.
Abisola. Abisola. Bísọ́lá. Ọkọ mi ò dé bọ́ta. Nígbà tó dé rí mọ́lé láti bí ọjọ́ 2 ìsìn, báwo ló ṣe fẹ́ ká máa ṣe é nulẹ̀? Ṣó fẹ́ pa mí ni? Agbóúnjẹ sílẹ̀ fún ẹ látijọ́ yóò fọwọ́ kàn. Bá ṣe gbélé la ṣe ń bá wọn padà. Ọkọ mi. Bísọ́lá ò dé bọ́ta. I mean, we can talk about it now. Jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Kó lé tó gbogbo bó ṣe mú yìí. Ṣó fẹ́ pa mí ni? Àbísọ́lá. Ah, mo rí rí báyìí wọ́n lọ. Kí ni gbogbo ilé ìgbà lọ? Ó dáa. Tó bá lò ní gbọ́, èmi náà ò ní gbà. O ò ní wọ̀n kún, èmi náà ò ní gbà láàbọ̀. Máa jókòó díẹ̀ síbà, wá ṣàbọ̀tà sínú yàrá ẹ̀. Kò burú.
Mo ní ọ̀rọ̀ yìí ní kún gbọ́. Ọ̀rọ̀ ní kún gbọ́. Tètè
Dumininu, is something wrong with you? Haven't I warned you not to touch my laptop again? Gabriel John, you're sorry for. This was the same thing you did the other time. No, you deleted all the files I have.
Ní sùúrù, má ṣe ọyà wèrè ní ẹni.
All the files I have.
Mo dẹ̀ ń bẹ̀rẹ̀ pé kó má sọmọ léṣe fún mi, òde dàbàrà bò ó fẹ́ pa mi. Má bọ̀, ọkọ mi.
Mommy, did you just hit me because I'm correcting her?
Pẹ̀lẹ́, má bínú, má bínú. You know what, just go and sit. I want to talk to you.
Àkọ́gbà ọmọ tí wọ́n
Wèrè ń ṣe. Ó dẹ̀ dàbàrà bọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ ń bẹ̀rẹ̀ pé kó ní sùúrù, kó ní sùúrù, òdẹ̀ dáhùn.
kí wọ́n
Ọmọ yẹn dẹ̀ sọ "I'm sorry, I'm sorry," òdẹ̀ ń kún mọ́lẹ̀ bẹ́ẹ̀, òdẹ̀ ń lù bí ìlú bàrà. Kí
Ló dé? Ọmọ tó rẹ̀ ṣe ìyá. Mo ṣe bọ́ lọ́wọ́ ọ̀rọ̀ hospital ni.
I only corrected her, mommy.
You corrected her by hitting her that much? Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń bá wọ̀ wí ni? Ìjọ́ wo ni mo dà àbọ̀rábọ̀ ẹ̀ báyìí rí? Ìjọ́ wo?
Mommy, this is not my first time of telling her not to use my laptop for game again.
There are better ways láti explain irú ẹ̀ fún ju kó máa lùbọ́ ẹ̀ ń lu ẹ̀ lọ. Ó ṣèdè láti hospital ni náà. Ṣé tí ń dùn ẹ̀ ni àbí ó mọ̀ gbà tó lọ sí hospital ni? Ṣó fẹ́ pa mí dànù ni? Ẹ fẹ́ fi wàhálà pa mí ni?
Was that why you hit me like that?
Was that why you hit her like that? Are you deaf? Ah, ṣé ọmọ tó ṣe ni? Action brings reaction. Action tiẹ̀ ni mo fi react mo fẹ́
Mommy, it was the action that brought my own reaction too.
You are yelling o. Are you sick?
I wasn't yelling.
You are yelling.
No.
At me.
I don't mean to yell at you, Mom.
Ah. Ọmọ yìí ó ti ń kọjá ìyẹn o. Ah, ó dàbí pé o ò fẹ́ mọ̀ wọn rẹ̀ mọ́ o. O ò fẹ́ mọ boundaries ẹ. You have boundaries. You are supposed to maintain your boundaries. Kí ló ṣe é? Kí n jẹ́ ti bàbá tọmọ kó má làálàá náà. Ìwọ ọ̀dọ̀ ló fàlàyé sí. Torí ọmọ wọn rẹ̀. Ọmọ wọn rẹ̀ náà. Ó fẹ́ lu ọmọ mi pa ni. Tó bá paṣọ fẹ́ bí mi fún mi.
Ọmọ yín.
Ẹ ọmọ mi.
Be above your daughter.
Hey! Hey! Ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí kò ṣì lọ. Kò kó wèrè sọ́hùn, kò kó ṣì travel. Ọmọ wèrè.
Mommy, really?
Ọmọ o, ṣé o mọ lineage o mọ bẹ ṣe rí lẹ́yìn ni? O mọ bẹ ṣe mọ ni? Ah, mo dẹ̀ mú ẹ, mo dẹ̀ pọ̀ mọ̀mọ́ tọ́. Kàkà ká ṣẹ́ bí ọmọ, o dẹ̀ ṣe rẹ̀ bí ẹran. Ṣé ẹran ni ẹni? O ti jẹ́ tán o. No, I've had it up to here. Every time ọmọ mi ní focus here. You're always hitting her, you're always yelling at her. I don't want to train her like that. Mi ìfẹ́ fariwo tọ́mọ. Ṣáájégúnlẹ̀ lélẹ́yìn ni.
Mommy, are you not getting it? She deleted some files on my laptop the other time she was playing, and I corrected her, and she did the same thing, and then side pẹ̀lú ẹ̀.
Wèrè lọ́mọ yìí o, òde jọ́sẹ̀ mọ́lẹ̀ fún mi nínú ilé mi. Ó jà wèrè ni.
No, I don't mean to, mommy, please calm down.
Ó ṣí èrè ni. Ó dẹ̀ tún jọ́sẹ̀ mọ́lẹ̀ fún mi nínú ó ṣí èrè ni. Ah, kí ló dé? Oya. You know what? This is it. Èmi gangan tí fẹ́ sọ mí di wèrè. Oya, pack your things. Go in and pack your things. Dìde, dìde, dìde. Wọlé kó lọ gbé rẹ̀. Mi gan ti sọ pé o ti fẹ́ sọ mí, o ti ń fún mi palpitations. O ti fẹ́ pa mí báyìí. Go in and pack your things.
Where am I going? Where am I going to?
Ilé ọdún ni. Ẹ gbogbo ẹ wá ṣe èrè tó ń bí mi béèrè òfò. Òun lọ ilé ọdún ni. Òun bí mi, where are you going to? Ṣé bí náà bí ẹ sí ni? Were you born here? I only raised you as a child. Ó dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé òun ṣọmọ mi. Go in and pack your things.
I'm not going anywhere.
Huh?
I'm not going anywhere. You can't do this to me for correcting my younger sister.
Oh, I like that. That sounds like sense of entitlement.
No.
I can't do that to you because you own me or own my life.
Because you own us.
Ah, wèrè lélẹ̀ yẹ gbà mí. Sense of entitlement máa lélẹ̀ kẹ́ ó ṣí ẹrẹ kọ́ṣ.
Mommy, mommy, you're not getting it. Mommy, stop. Mommy, stop. Mommy, please.
Kí ni mo ṣe ná? Wọ́n ń ṣoore ni mo ṣoore fún ẹ ni? Ṣé wọ́n sun ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Kí ló ṣẹlẹ̀ tó fi fẹ́ pa ọmọ fún mi? O ò lè rí pa ìta.
I said it was not intentional.
Wọ́n ní kò bọ́ta.
I was only correcting her.
Corrector. Jọ, ṣé mo gbégbá igba tíṣà lé ẹ lọ́wọ́? Did I tell you to help me train her? Ìwọ gangan ṣo lẹ́kọ̀ọ́? Ìwọ tí mo kọ́ kọ́kọ́ tí mi rí kọ́ ìṣó lẹ́kọ̀ọ́. Tó ń bá mi kọ́ ọmọ, wọ́n ránṣẹ́ kó bá mi train ọmọ. Kí n dúró, kí n dúró kó fọ́ orí ẹ̀ tán àbí kó gbẹ̀mí lẹ́nu ẹ̀ kó wá lè kú wọ nìkan. Kó lè má jogún ìyá àti bàbá ẹ̀ tó ń ṣiṣẹ́ ìsinmi lọ́wọ́ tí mi rántí fi jíṣẹ́ fún ọ. Get out of my house!
Mommy, it was not intentional, please.
Kí ló dúró ṣe? Gbé kíní síta náà.
Mommy, ẹ jọ̀ọ́, it was not intentional,
Wọ́n tó bá ti gbé ọmọ yìí síta tán, àtòun àtẹrù ẹ̀mí fẹ́ rí inú ilé mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti kó gbogbo ẹrù ẹ̀?
Mo ti kó gbogbo ẹ̀ tán, ìwọ̀nba nǹkan tó sì kù yìí lè fọwọ́ kàn. Àwọn pátá àtàwọn jeans spring tí máa ń la pàápàá.
Lẹ́nu òṣì sọ̀hún yẹn la máa rí ẹ ti gbẹ́rù síta kó gbọ́ ọmọ wẹ̀rẹ̀ síta fún mi jáde, ọmọ tí ò fẹ́ gbọ́ràn.
Ẹ̀yin ọmọ wèrè, ó yá, ìgboro.
Mommy, ẹ jọ̀ọ́, kò síbi tí mò ń lọ, please.
Ẹja wèrè sá, ọmọ wèrè, ìgboro.
Apa, are you sick? Are you mad? Take her out now.
Don't touch me, don't touch me. Don't touch me.
I should not touch you. Wèrè sí ọ, dìdìrín ó sì remain bọ̀tí. Ìwọ ti sọ pé ló kà ní ọ. Èyí ṣe bọ̀tí, don't touch me. I will not even touch I will mob you.
Lọ gbé wèrè síta jàre. Wèrè wèrè lè.
Don't touch me.
Kí ló ń jẹ́ don't touch ilé bàbá ẹ̀?
Èmi á mọ̀ bù ẹ̀.
Ìta, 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 títí ta.
Àmọ́ bù ẹ̀ síta ni.
Títí ta. Tó bá fọkàn máa gbá ojú ẹ̀. Ìta. Ta ló lọ́mọ wèrè tó
Mo mọ̀ bù ẹ ni. Mo mọ̀ bù ẹ fẹ́ fọwọ́ kan ní ẹ̀ sàn.
Ok, wọ́n máa mọ̀ pé tẹ́lẹ̀ máa fọ́ etí ẹ̀. Tẹ́lẹ̀ máa fi bàtà fọ́ etí ẹ̀.
Ọgbẹ́ni bọ́sà jọ.
Ọ̀yá. Orí ẹ̀ yìí ni mo ní kó gbéyàn síta, òun mọ̀ bù ẹ lọ.
Mommy, ẹ jọ̀ọ́. Mommy, ẹ jọ̀ọ́.
O ò fẹ́ lọ. O fẹ́ lọ gbé. Gbé, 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 gbé síta.
Ọgbẹ́ni tẹ̀lẹ́rù ẹ.
Tẹ̀lẹ́rù ẹ.
Tẹ̀lẹ́rù ẹrù kí n máa wọ yín papọ̀.
Tẹ̀lẹ́rù ìta, ìta, ìta.
Apá! Gbé wọ́n tẹrù tẹrù síta! Wọ́n tẹrù tẹrù síta! Àwọn ọmọ wèrè tó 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 ó padà. Ọlọ́run máa kọ́ ẹ láyé. Ọmọ òṣì. Kí ló dé, kí ni mo ṣe fún ẹ? Tó fẹ́ hàn mí lé mọ̀, kí ni mo ṣe? Wọ́n ṣọ́re ni mo ṣọ́re ni. Kí ló ṣe lè?
Èmi erase history rẹ̀ kúrò nílé mi. Mo ní láti erase gbogbo bá.
Wọ́n get out, kó ṣì lọ jàre. Wo gbogbo òṣì tó. Mo ní kó stop nonsense tó ń ṣe. Wá ń bínú apá.
Ẹ rà mà.
Àbí ṣé nǹkan tí mo ṣe ò dáa ni?
Ah, ta ló ní nǹkan tẹ́ ṣe ọ̀dà? Business is the best. The olówó ò lè take decision kẹ́yìn kan máa yẹ lọ́wọ́ wò pé nǹkan tó ṣe ọ̀dà.
Bọ̀ nǹkan tó ṣe fún mi ni ò dáa tí mo fi bínú.
Ìmọ̀ ń rí.
Ṣé màá jẹ́ kó pọ̀ ọmọ fún mi ni?
Wọ́n fẹ́ pọmọ yín ni àbí? Lẹ́fi wá lè dànù.
O ò mọ̀ tẹ́lẹ̀.
Ah! Èyí tá ẹ ṣe òun dà normal normal, ìgbà tí ń lu gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí ń harass gbogbo wa, tí ń fọ́ wa létí káàkiri, ẹ gbójú ẹ ṣe bí ẹni pẹ́ rí. Àmọ́ ìgbà tó fi iná ọmọ tó fẹ́ fi iná ọmọ jó yín, ẹ̀yin náà fi wèrè jó padà. It's good, it's the best o, màmí. Mi lè pa fún yín má.
Ó sì kó ọmọ kó máa ọmọ fi máa fi style sọ̀rọ̀ sí yàn. Èmi ni ó ti ẹ̀bẹ̀rù kí n má sọ sálàì fún èmi ló sọ̀rọ̀ sí yàn o. Nígbà tó fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ mi ṣe nǹkan kan, gbà tó wá fẹ́ dọmọ tèmi ni mo wá fẹ́ ṣe nǹkan. Ṣé mo mọ̀ gbà tó ṣèkà fún yín ni?
Ah, ẹ dẹ̀ wá mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀.
Ṣé mo mọ̀ ni?
Ẹ ti pè mí rí pé sọ fọ́ mi létí ni mo lọ fọ́ mi létí lọ́jọ́ òun. Ẹ wá ní kí n mú mọ́ra pé ẹlẹ́dàá àwọn abiyamọ ò ní fìyà jẹ mí. Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé wá fìyà jẹ ni?
Ah, ó fọ́ etí mi o. Ó fọ́ etí mi o. Ó fọ́ etí mi. Àmọ́ mo dúpẹ́ o. Ah, tẹ́gùn bá gbọ́ mi olówó lẹ́sẹ̀, ẹsẹ̀ tálíkà wọn ti ń yọ. Ah!
Orí ẹ dàrú.
Yẹ yíjú ẹ mọ́ yìí kòkò.
Ah, apá, ó lè sọ̀rọ̀ sí mi lójú mi, ó bàjẹ́ gan o. Ó stupid. Ó mọ̀ pé ó stupid.
Bẹ́ẹ̀ni.
Get out. Ẹ apá o.
But ẹ̀sùn, ẹ má bínú, kankan dàrú mọ́ mi lójú. Ṣé lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ bí ni?
Èmi kọ́ mo bí. Mo ṣoore fún ni. Àmọ́ kàn dẹ̀ wo pé ah, pàṣẹ gbogbo ẹ̀rẹ́ sọ pé kí n gba ọmọ tí òun ṣe tèmi mọ́ra pé bí orí ọmọ pọ̀ ọmọ wáyé. Ẹ orí ọmọ dẹ̀ pọ̀ ọmọ wáyé, mo dẹ̀ ń tọ́jú ẹ̀, mo ń tọ́jú ọmọ mi náà, mi ilé ẹ̀ dànù, mi ìyá yín sọ́tọ̀. Ó dẹ̀ fẹ́ fọ́ ọmọ lórí fún mi.
Now I get it right. Orí ọmọ pé ọmọ wáyé, orí ọmọ tó fẹ́ padà pa ọmọ náà tún ni. Ayé le o. Ayé le o.
Ṣó ti yé? Torí ẹ̀ ni mo ṣe take decision yẹn.
Anytime tó bá wá pàdé ẹ̀ àbí tó bá lóun fẹ́ padà wá ń bí nǹkan, kí ni tí mo lè ṣe fún un?
Ẹ gbé wọlé. Ṣebí lé daddy àti mummy ẹ̀ ní daddy ẹ ló kọ́ bí àti mummy àbí?
Ah, àwọn ex daddy tiẹ̀ ló níbí.
Ex dad.
Ex mummy nǹkan. Ah, wọ́n pé ẹ̀yin ẹ̀ òbí rẹ̀ gbà kan pé ẹ̀yin lẹ níbí.
Ẹ̀ so mi ìdẹ̀jọ́ bí ẹ̀ mọ́ ni ẹ̀ so kí wá ní tiẹ̀ apá, are you mad? Kí ló tó máa ń lọ mí fún báyìí ná?
I'm so sorry.
Mo ti ní mi ìfẹ́ yàn mo dẹ̀ sọ pé ex mom, ex mom, ex mom wo ṣe bó ló ti erase history ẹ̀ kúrò mí sìn. Èwo tún wá ní ex mom tó fi sí?
Like I just wanna get it right and I've got it right.
Get out. Get out jọ! Ọ̀dẹ̀ òṣì. Wá pa mo ṣe dáadáa bí?
Ah ah, I need to say is the wèrè wo ló fẹ́ sọ wípé
Ẹ because mo kàn ń rò náà ni pé àṣé mi ti bínú jù báyìí.
Àmọ́ tí mo like inú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan ni pé ọmọ wèrè bá mi gbé ọmọ wèrè síta, èmi mọ̀ pé ọmọ wèrè ni, ẹ̀yin sì lárò pé ẹbí tẹ́lẹ̀. Mo ti sign out ní tèmi.
Kó ṣì dànù. Ọmọ wèrè. Ilé ọmọ wèrè dànù. Idiot. Ah, ṣé mo wá ṣàṣejù ní báyìí? Mi ì ṣàṣejù náà, mi ì ṣáà ní jẹ́ kó pọ̀ ọmọ fún mi. Ó ọmọ òṣì.
Kí ló dé? Kí ló ṣe?
Ẹ wo, oúnjẹ tí mo gbé kúrò nílé wa láti àná ló wà nínú mi o. Mo dẹ̀ rí traces pé anybody fẹ́ dáná nínú ilé yìí.
Wo ṣe ń gbá, kò sí nǹkan kan nínú ilé, nǹkan bíntín báyìí, ẹ̀kúnwó oúnjẹ báyìí kò sí nínú ilé yìí. Gbogbo ẹ̀dá wá ní ọ̀dà wáṣà, kò sí nǹkan kan. Bóyá ńgbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ bá wá dé, Ọlọ́run lè pé ọ̀nà àbáyọ wà.
Mama, you are joking, right? You are joking, right? There is no food at home.
Ah, ebi ń pọ̀ lóòótọ́. Ṣé ti èyí tó ń ṣe lọ́hùn ló tún fẹ́ gbé dé àyìn?
Mami, ẹ kúlé.
Ah, ọkọ mi, káàbọ̀. Ó lè ó ti rẹ̀ ọ́.
Ah, ó rẹ̀ mí o.
Àbí o?
Kí ló ṣe ọmọ yín tó ń ṣejú gbélégbélé?
Ọmọ wo?
Ó mọ̀ yan kí ni?
Ó lébi ń pa òun, ebi ní ń pa.
Ebi ń pa. Ó kà tán mọ́nàmọ́ná. Ebi máa pẹ́ kú ni. Torí inú ilé yìí, wọ́n jọ forí wa sọlẹ̀ ni. Wàá gbá sápá tó bá ń gbọ́ sápá. Olórí òkè ni ìwọ ọmọkọ́mọ.
Mama, did you hear what she just said? Ebi ń pa mí, I'm hungry. Ebi ń pa mí. Ebi ń pa mí o.
Sórí ìṣe ìyà tó ń ṣe bí ọmọ mùsùlùmí, òun náà lọ yọ ẹ́ kó lé ọlá mẹ́rin. Ìwọ̀n tó ń ṣe lọ́hùn ló tún gbé dé àyìn.
Ìbọn fayọ̀ fọ́ ni. Ara wọn tá à ń wí nù. A rò pé ọ̀kẹ́kọ̀ọ́ ni. Ọwọ́ àbàjẹ́ ọkọjá òṣì. Wọ́n lọ fọwọ́ ara rẹ̀ fa gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ilé ọlá náà lọ́ba wà tó ọba máa gbádùn. Ńgbà wá fayọ̀ fọ́ ńkọ́. Dá lóhùn. Tó fayọ̀ fọ́ wá lébi ń pa wo báwa ṣe ń yí mọ́ rèé o, àjọ máa yí mọ́ ni. Àrùn mọ́ra ni. Kíní kan inú ẹ̀kú àrùn mọ́ra ni.
Ẹ̀kọ́ and I will not eat. Ẹ wò, ẹ bá mi wo oúnjẹ, ẹ bá mi wo oúnjẹ o. Ẹ lè máa fìyà jẹ mí bí báyìí o. I cannot even stay here. I have to go back to my family.
Sórí àwẹ̀ tó jẹ jáde òun yóò jẹ padà wọnú ilé ni. Àjọ máa forí tì ní ohun tá a bá rí lájọ máa jẹ. Mo lè lọ jalè.
Mo kì í finú mi ṣeré o, mo kì í finú mi ṣeré. Bí ń pa mí, gbogbo inú ló ti ń lọ mi, gbogbo àrùn inú mi ló bẹ̀rẹ̀ sí ní já mi nínú jẹ, inú bẹ̀rẹ̀ sí ní rùn mí. Ẹ sọ fún mi pé there is no food at home.
Bóyá ó padà síbi tó ti kàbùkù. Ṣé ó padà bẹ́ẹ̀? O tiẹ̀ tó bẹ́ẹ̀. Àti pé àwọn gan ò ní gbọ́ láàyè.
Mo tó bẹ́ẹ̀, are you threatening me? I said I will go back to my real family. Ẹ sọ pé mo tó bẹ́ẹ̀, I cannot stay here. How do I?
Ọjẹ́ bọ́ọ̀tà kan lọ jẹ́ gbà. Kékeré kékeré ìyà ńlórí ní ńlá ń bọ̀. Àwọn àpẹ́ bó ṣe ń ṣe rádaràda náà rèé.
Àlélẹ́. Ta ló wà mẹ́ o?
Èmi ni.
Èmi ni kẹ̀. Ọlọ́run ló ń jẹ́ mi. Ẹ pẹ̀lẹ́. N tí jáde látàárọ̀, n tí rẹ̀ external people, kí ló dé pé wọ́n mo wá jírí?
Apá mo wá rí mọ́.
Orí ẹ bu. Kọ́wé rẹ̀ súnmọ́ ìjọ. Jáwèé mọ́ tilẹ̀. Ó sì ń bọ̀ bí ẹni kò sì ní confidence inú bí. Wọ́n ti jára ń kẹ́, wọ́n ti bà tiẹ̀ jẹ́. Normally tọmọ ń fẹsẹ̀ halẹ̀, tọmọ ń ṣe bí ẹni tọ́lọ́run wà lẹ́yìn rẹ̀, tọmọ ń ṣe bí ẹni pẹ́ bí rẹ̀ lónìí nínú bí. At the end of the day, àṣírí rẹ̀ tún kò bí ni. Nígbà tí rẹ̀ ti tó ẹ̀kọ́ maintain steez, ẹ̀ ń bò compose ẹ̀ wà.
Apá, don't talk to me like that.
Àbúrò yẹn burú mọ́ tilẹ̀ ni. Ṣe bó sọ ohun tó fẹ́ sọ? Don't talk to me like that. Kan fi like that kún. Orí yẹn ti dàrú.
Apá, please.
Ẹlẹ́lẹ́yà.
Apá, it's me, Abisola.
Ó já Ẹ́ kí ló pè rẹ̀?
Ẹ jọ̀ọ́, Abisola.
Olórí burúkú mo jẹ́ ìjẹ́.
Bọ̀dá Apá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kiri mọ́ mi.
Ayé ẹ ti ta, o tó ń fi bọ̀dá sí nickname.
Ẹ sọ pé kí n má pè yín lórúkọ.
My name is Sanusi Isiaq.
Okay, Uncle Sanusi.
Wèrè, o tó ń pòkú ní pópó, o ń fi ọ̀nkú pe òkú, ẹni tó ti kú kí n tó dáyé.
That was what you just told me.
That was my surname. Orúkọ grandpa mi ni mò ń jẹ́ ní Sanusi. Ó ń pe grandpa mi ní Orúdù.
I'm sorry, I'm sorry. Can I see mommy, please?
Orí ẹ ti dàrú.
Come on, it's paining me now.
It's paining you. Sọmọ bí Sanusi ṣe jẹ́ sá. Last born Olúgbilé ni. Sọmọ Olúgbilé. Sọmọ Olúgbilé.
I only want to see mommy, please.
The first Asẹ́yìn ló bí Olúgbilé, ọmọ mẹ́ta ló bí, Àkàndó Mọ́jàrọ́ àti Olúgbilé. Last born Olúgbilé ni Sanusi. Last born Sanusi ni bàbá mi. Bàbá mi wá wò pé torí àwọn ọmọ ọba tó jẹ́ family wa o, ká lè bá wàrà wa rí. Kó wẹ́rẹ́ lọ́wọ́ ní alẹ́ ọ̀dà tó bá rí ọ.
Ẹ bá mi sọ fún mummy, sọ fún mummy pé mo wà ń tètè.
Ní pé kí ni? Ẹ fẹ́ fògùn bá wọn sọ̀rọ̀.
Apá, you know, like, èmi àti yóò ṣe báyìí now. Etí ẹ̀ wo, etí ẹ̀ wo. Fine, just allow me to see mommy. Mommy, please, I want to see mommy.
Ó pe grandpa mi lọ kú. Orí adé tó yẹ kó sọ pé kábíyèsí o. Mo ń forí adé, mo fi ń sí géètì bí, o tún mẹ́sì mi, orí ẹ̀ burú. Níwọ̀n torí ẹ̀ ti burú ńgbà tí ò dáa fún ọ, ńgbà tó rò pọ̀ dáa fún ọ. Tí gbogbo àwọn ọmọ tó sọ wọ́n dẹrú, táwọn gbẹ́ńbọ̀dì létí káàkiri.
This was my past.
Your past?
Yeah, my
Are you really ready to correct your past?
Honestly, I'm a changed person.
You see your past, you see, your past has already affected your future. This is your future now.
Just allow me to see
Wọ́n jẹ́ kó sọ́fà láàrin ìṣẹ́jú àyà, ó sì sáré lọ wọ aṣọ ọ̀nẹ́kẹ̀ tó kókó omi, ó ti lọ fi máa sọ súpà, ó wá sọ wèrè, wọ́n tọ̀ wọ̀.
It's fine, it's okay by me. Just
It's not, but back then it's called jampepe.
Ẹ jẹ́ kó máa pẹ́ fún wa bí.
Wọ́n mọ̀ pọ̀ wà ń bí sọ́mọ́ tó ẹ̀ na wọ́n wọ bàtà ikú fún mi láti Paris ni. Bàtà gidi ni sóòlù ẹ̀ máa ń gbé ẹ̀ sọmọ ẹ̀yìn. Má bá tiẹ̀ jẹ́ mọ́ tilẹ̀, orí ẹ̀ ti burú mọ́ tilẹ̀, orí ẹ̀ ọ̀rùn kan lè wọ́ bí. Wọ́n rí ọdún CCTV nígbà tán ti discover pé ẹni àìjírí ni wọ́n ṣe ní wádìí pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ìgbà tán lé ọtán gbà wọn, olóbùkún ẹ̀ wọ́n tún ti mú sẹ́lẹ̀. Info lè fi ń fo gbogbo info ẹ̀ mọ̀ mọ̀. Ẹdìẹ níyẹn náà bíi tẹyẹ, kí ló tí ò lè fò, ò lè fò mọ́. Nígbà ẹdìẹ ní àwọn ọmọ wà bí ẹyẹ, tó ò lè fò tẹ́lẹ̀ ni. Bàbá pupa, ìwọ ló fi gbà tí lè kú òǹbí. Bóyá gbà tí ọjọ́ òun, ó ti rán ọmọ ọlọ́mọ lọ́rùn sí sáàmù.
It was a mistake.
It was a mistake.
I didn't mean to.
You didn't? Olórí burúkú. You didn't?
I did not.
Ọ bá dín gbẹ, kọ́ ọ má dín ju. You didn't?
Wàlẹ́ ẹnu pé ò tiẹ̀ da.
I'm releasing you.
Ta ni mẹ́ńtọ̀ ẹ̀? Bukky Wright.
Don't hit me with it again.
Dàbí àgbèrú. Iṣẹ́ kí ni wọ́n ní ìyá rẹ̀ ń ṣe náà? Wọ́n ní ìyá rẹ̀ original. Ó tún wá ga ju ìyá rẹ̀ lọ lórí burúkú. Ọlọ́run ti ṣàánú rẹ̀ wá ń fa àwọn èèyàn ṣẹ̀sín. Èmi mo kàn fẹ́ fi ọ́ ṣẹ̀sín ni, àmọ́ búlù tí mo wà yóò dáa. Fatọ́lá ń pè mí Ìbàdàn. Múdù tí mo wà yóò dáa rárá.
But this is not making any sense, please.
What I'm doing is not making any sense.
No, I didn't mean it that way.
I can burn you.
No, I know.
Lórí burúkú But I cannot burn lórí burúkú like you.
Oh God.
Ọ̀rọ̀ ayé ẹ̀ ti bàjẹ́.
Oh God.
Èmi ò nílò ọ̀pá o. Sọ́mọ nǹkan tí mo ṣe fún ọ yìí. The reply of bully. Ògbà tó ti ń bully mi bọ̀. Pẹ̀lú sùúrù mo calm down.
Mommy, I'm outside.
Gbogbo ẹ̀ àbúrò ìbùkún yẹn. Ṣé mọ́mí àwọn náà bí ọ ni?
Mommy, let me in, please. Let me, I want to talk to you.
Mo fẹ́ discover bàyá méjì lọ fi ń yà bẹ́ẹ̀ yẹn kan ní àbúrò. Méjì ní sá, méjì ní sá, méjì ní sá, méjì ní sá. Lu wèrè pa. Mo ti fi ọgbà Emperor award. Mo ti lù ọ́ pa, ayé ẹ̀ ti bàjẹ́. Tó a bá tún dúró pẹ́ mẹ́wọ̀n, máa fi ọgbà BTN mi ní kàkà.
Mommy, please. Mommy, ẹ jọ̀ọ́, Mommy, ẹ jọ̀ọ́, pa, please don't do this to me. Mi lọ sí anywhere. Mi lọ sí anywhere, mi sọ fún mi ni.
Ṣe jẹ́jẹ́ o, àwẹ̀ o, rọra ṣe.
Mommy, it was my fault. I realized my mistake.
Ọ̀rẹ́ o,
Can you take me back, please?
Ilẹ̀ gbígbẹ́ ó mọ̀ ń yọ̀ o.
Ẹ olólùfẹ́ mi o, olólùfẹ́ mi o, òtútù mú mi wálé, olólùfẹ́ mi baraka, olólùfẹ́ mi, ẹ ara mi wà lọ́nà bọ̀ wálé, olólùfẹ́ mi.
Bọ̀ compose o, mọ́ mi ti ń bọ̀. Gbẹ̀mí sókè.
Ó ti wà òkè. Pẹ̀lẹ́. So ṣé wọ́n sá ní wọ́n ní sọ̀rọ̀ tó bá dé?
Ṣá compose gbogbo tó bá ti ń bí, máa farabalẹ̀
Kẹ́ máa fi kún, kẹ́ máa yọ kúrò. Ah.
Ẹ máa kú kalẹ̀ o.
Yes, ẹ káàbọ̀ ma.
Ẹ ǹlẹ́ o.
Yes ma.
Gbogbo ilé ń kọ́ o.
Àlàáfíà la wà bẹ́ẹ̀ ma.
Àwọn èèyàn mi ń kọ́.
Àlàáfíà la wà ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Àkójọ mẹ́ta.
Yes ma.
Ẹ jókòó, ẹ jókòó.
Ah, ẹ ṣé ma.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ mọ̀ pé Yorùbá ní pé òrò lànà ẹnìkan òun rí fín.
Ah, kò lè tó bá wọn.
Yes.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ rọra.
Yes.
Ẹ ọmọ mi náà ti sọ fún mi. Ajára ti sọ pé ẹ ń bọ̀ o, ẹ ń bọ̀ o. Mo ní ẹ bẹ́ẹ̀ mi náà ń lé. Torí ẹ ní òjé ń jáde.
Ó dáa ma, ẹ ṣé gan ni ma.
Ẹ ṣeun.
Yes ma.
Ẹ kú rìn.
Yes ma.
Ẹ kú àtìléǹde.
Ó ga.
Ẹ dákun. Ọmọ ìlú wo nìyí ó ṣe é bínú?
Ah ah, irọ́, ọmọ Òkè Ìmẹ̀sí ni mí ní ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ni.
Lẹ́kìtì lọ́hùn-ún.
Ah, lọ́hùn lọ́hùn kọ́. Wọ́n kàn kú amẹ́kìtì ni. Ṣé ẹni tẹ́ bá ti dé ẹ̀sà òkè ní Iléṣà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ẹ̀sà òkè, ẹ ti dókè Mẹ̀sí tán. Even àwọn tó wá wà lẹ́sẹ̀ òkè, wọ́n máa fẹsẹ̀ cross ìjọ sí Òkè Ìmẹ̀sí. Kò ń ṣe lọ́hùn lọ́hùn.
Kò jìnnà rárá.
Rárá àtọ̀.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ dákun o.
Yes ma.
Ṣé ẹ nífẹ̀ẹ́ ọmọ mi dénúdénú àbí ẹ̀tàn ni?
Ah.
Torí sẹ́rí tọ́kàn mi bá ń sọ nǹkan kan tí ó bá fi rí bẹ́ẹ̀ díẹ̀ ní òkú ṣó ti yé yín, kẹ́ má lọ wò ó, kẹ́ má lọ máa rò ó pé àbí ilé olówó pàtàkì kan ni abẹ́ni mo lè máa tí mo lè máa tú jẹ bí iṣu ni. Ẹ mọ̀ pé ayé ti le ní ìsín, gbogbo ẹ̀ ló sì rí bó ṣe rí yìí, òǹkálukú ní wọ́n ní àti jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìdí tí n fi ń béèrè nu pé ṣé tinútinú lẹ nífẹ̀ẹ́ ọmọ mi, ṣé kì í ṣe ìtàn jẹ, toróbìnrin pọ̀ ń ta o.
Bẹ́ẹ̀ni.
Àtòfìdí yìí pé ẹ wá yan ọmọ mi láàyò.
Ah, mọ́mí, àmì padà wá gbowó, àmì padà wá gbọ́. Èrò tí ọkọ̀ bá mi gbà tẹ́ ní bẹ́ẹ̀ ni ń wò mí bíi kinní. Ṣé rí ẹ̀ mọ́mí, lóòótọ́ òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ. Ṣé rí ẹ̀ nígbà tí mo wà ní kékeré, mọ́ mi sọ fún mi pé ìgbà tán bí mi, wọ́n lọ wo àkọsẹ̀jayé mi. Wọ́n wá sọ fún wọn pé ibi táwọn èèyàn bá ń lọ kí n máa máa lọ bẹ̀. Ah, kò yé mi. Wọ́n wá ní tí ó bá tó time pé máa understand. Ìgbà tí mi náà wá ń dàgbà, tí mo dàgbà tó stage kan, mo wá rí i pé gbogbo nǹkan tí mo bá like, àwọn èèyàn náà máa like ẹ̀. Ẹ yẹ kí n fún yín ní example kan. Ọjọ́ kan báyìí mo ti gúnyán tí mo gbé ọbẹ̀ sẹ́gbẹ́, bí mo ṣe bu òkèlè kejì tí mo bu òkèlè kejì. Bọ́ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kò pè é pò ń bọ̀ o, ó kàn kànlẹ̀kùn ló kàn wọlé ni.
Mi tẹ̀ sọ pé wá jẹun, ó ti jókòó ti gbé mi sanwó, ó dẹ̀ jẹ gbóyán yẹn tán. Mo kàn ní ókè, nǹkan tó ń wù mí ó tún wù ọ̀rẹ́ mi. Wà ní òkè. Ìdí yẹn tí mo fi wá wò pé ah, tá bá ti lọ bá débi tolóbìnrin náà, ó tún lè fẹ́ kí ojú bọ̀ àti gbogbo nǹkan tẹ́ ẹ̀wọ̀n ta yẹn ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ìdí yẹn tí mo fi mú Àjàrà pé bó ṣe wà ẹ́, àwọn ọmọ nǹkan tí mo rí, àwọn lè máa rí mi kó máa bú mi o, bọ̀ nǹkan tèmi wò láti tiẹ̀ tó bá ń wò wọ́n kàn máa ní ẹ̀rí mẹ́rin ẹ̀rí mi tó hàn dẹ̀ mọ̀ pé tèmi yé mi.
Ohun tí wọ́n sì ń rò kọ́lẹ̀ yìí ń rò.
Lèmi rò.
Ah, ó yé mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yé mi, èmi náà mọ̀ pé omi pọ̀ níta tí yóò yẹ ẹ̀yà sómi níta.
Ìdí ẹ̀ gangan nìyẹn.
Ọ̀dà.
Yes ma.
Ẹ ṣeun.
Yes ma.
Dà, mo ti gbọ́. Àjàrà.
Ma.
Ṣé lóòótọ́ ni ìwọ náà nífẹ̀ẹ́ ọmọkùnrin tó mú wálé yìí? Àbí torí mọ́mọ́ ẹ?
Màámi.
Mọ́mọ́ ẹ.
Tí bá nífẹ̀ẹ́ mu ni mo wá. Nǹkan mi ní, nǹkan mi ní, ẹnìkan bá ní mí dùn
mí ẹ má bà mí. Dídí dídí dídí.
Àtọkọ àtìyàwó ẹ ti ríra yín.
Àbí o, ẹ ṣé ma.
Ẹ ṣeun.
Yes ma.
Èyí tó tún wá dàbí ẹ, kí ni iṣẹ́ yín o?
Agbójúlógún ni. Ó yà yín lẹ́nu. Ẹ gbọ́ rí.
Agbójúlógún.
Bẹ́ẹ̀ ni.
Lórí ìṣe aṣọ.
Ẹ jẹ́ kí n là kó yé yín. Sẹ́ẹ̀dì tó máa gbójúlógún yẹn ni pé ẹ̀yin náà wò bí ìlú ṣe rí. Àwọn ọmọ wọn á lọ sí ilé ìwé, wọn á parí ẹ̀kọ́ wọn, á jáde, wọn ní ríṣẹ́. Ṣẹ́rí mi tẹ́ ń wò yìí mà. Ìyàwó mẹ́rin
Ẹ̀wọ̀n tí mo tún fẹ́ sọ, ọ̀rọ̀ olóníwèé wùn ni. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe rí yìí, kì í ṣe pọ́kàwé púpọ̀, àmọ́ kò sí èbò tí ò lè sọ.
Èmi tí mo gbogbo yẹn. Ṣẹ́rí bí mo ṣe bá ọ̀rọ̀ mi lọ mà, ìyàwó mẹ́rin ni dáàdì mi fẹ́.
Ìyàwó mẹ́rin.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rò pé bí torí dáàdì mi ti fẹ́ ìyàwó mẹ́rin, bóyá èmi náà máa fẹ́ ìyàwó bẹ́ẹ̀ o. Nǹkan tí mò ń wá lèmi ti rí i. So ẹ máa rò pé ìyàwó mẹ́rin bí bàbá ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Bóyá èmi ẹ̀yọ̀ kan tí mo fẹ́ fẹ́, òun ni mo fẹ́ yìí. So nígbà tí dáàdì mi wá kú bíi 12 years ago, wọ́n kọ́ ojúlé mẹ́fà, face me and face you. Ṣe understand? Gbàtọ́ sáà máa pín ogún yẹn ṣá, wọ́n pín mẹ́ta kan èmi, torí èmi làkọ́ bíi mọ́mì mi, àwọn tó kù kéré. So ojúlé mẹ́fà tí wọ́n pín fún mi, ìyẹn ni mo gbà, mo máa gba owó ẹ̀. So tó bá ti wá gba gbogbo owó yẹn papọ̀, ó dẹ̀ ní nǹkan kan tí mo tún máa ń rẹ̀ sí bíi tú bá ti rẹ̀ sí báyìí, ó kàn máa dòdìdì ni. Nǹkan tí mo ṣe wáṣẹ́ kiri mọ́ ni ẹjọ́ ibo ni mo fẹ́ wáṣẹ́ lọ, iṣẹ́ yẹn náà dà nílùú. Ìtumọ̀ agbójúlógún nìyẹn. Bẹ́ẹ̀ni.
Màmí yín pé iṣẹ́ yẹn dà. Iṣẹ́ yẹn dà.
Ah, ọlọ ọlọ ọlọ. Ìwọ náà dá agbójúlógún.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ẹ ronú pẹ́ méjì ẹ tó jẹ ọkọ. Ẹ ronú pẹ́ méjì.
Níkọ àwọn èèyàn bíi tèmi náà fún lórúkọ yẹn ń ta.
Agbójúlógún.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ gidi dẹ̀ ni.
Yọ̀ọ̀dà ẹ sì ní tòṣì.
Àmín, àmín Ọlọ́run.
Ọ̀dà ju gbogbo ẹ lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa lọ báyìí. Ẹ padà wá.
Ẹ jọ, ṣé kìí ṣe pé mo ṣe nǹkan tó dà bẹ́ẹ̀ tí rí?
Ah, mm-mm. Rárá o. Ìdí ni o. Èmi àti Àjàrà alọ́rọ̀ sọ. Torí wọ́n ní tá bá pé bírí kótó, àtún máa pé bírí kòtò. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìyá àtọmọ ọ̀tọ̀ ni. Ọ̀rọ̀ pé ọkọ àtìyàwó ọ̀tọ̀ ni. Ẹ̀hẹ́n. Ẹ wàá padà wá.
Ó dáa, ẹ ṣé mà.
Ó jàre.
Nítorí pé nǹkan tèmi wá fún tẹ́lẹ̀ bí mo ṣe wá yìí, kẹ́kọ̀ọ́ fún mi ní list àwọn nǹkan tí a máa fi ṣe nǹkan orí ẹ̀, bóyá iṣu ni o, epo, nǹkan kí Bẹ́ẹ̀ ni mà.
Tẹ́ fẹ́ fi dáná. Kò tí ì wá tásìkò torí ìrìn yín sì tún kẹ́ẹ̀kan, torí àwọn ẹbí bàbá rẹ̀, èmi nìkan kọ́ mọ́ dàbí àwọn ẹbí bàbá rẹ̀ gbọ́dọ̀ gbọ́ sí i pé ọmọ wọn ó fọmọ kọ wálé o. Ó ti rí nu, kò sí wàhálà. Ó jàre, ẹ kílé, ẹ bá kílé o.
Ó yá bébè, wá sí mi.
Ah, kò lè tí ì sìn yín tọ́ra lọ́rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ kan là ń sọ lọ́wọ́ kó tó di wípé ẹ wọlé. Ẹ má bínú, yọ̀ọ̀bà yín ta, ẹ wọlé o. Agbójúlógún.
Ẹ má má o.
Agbójúlógún.
Ọkùnrin lẹ̀ ń ké sí o.
Hey, hey, Àjàrà, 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 ṣé o fẹ́ gbọ́? O ò tí ì lọ́kọ, ò rí ọkọ oní ẹ̀ agbójúlógún yìí, abọ́ ọmọ túmọ̀ ẹ̀ ní agbójúlógún tó fi rẹ̀ fóṣìta.
Ẹ ṣe bí iṣẹ́ kan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Iṣẹ́ ni, iṣẹ́ ni yàrá mẹ́ta, Tó gbójúlé iṣẹ́ ọwọ́ nù wo lọ́wọ́ ọkùnrin mi. Ọkọ tí ó tọ́jú rẹ tí yẹ ò ní jẹ́ ọdọọjọ́ alẹ́. Bọ́ bá wá kọ̀ tó lo orí kunkun pé dandan òun náà ni o. Àà, kò sí wàhálà, kò sí ṣòro, àmọ́ bùkátà tó bá dé báyìí má gbé wá o. O ti lọ́kọ, o ti nínú. Torí ọmọdé bá tó lọ́kọ yóò lọ́kọ, o ti tó lọ́kọ, kì í ṣe pé kó tún máa kó tiẹ̀ bá mi.
Màámi.
Lẹ́ o ọmọ.
Ọ̀rọ̀ nìkún mọ́ gbọ́ o. Tètè kún fìdí. Mo ní ọ̀rọ̀ yìí nìkún gbọ́. Ó ọ̀rọ̀ nìkún gbọ́. Tètè kún fìdí. Ẹni hùwà ọ̀rọ̀ ṣóun là ń sọ fún. Ọ̀rọ̀ ṣáá létí ń jẹ.
Sọ́ọ̀lá ni mò ń lá. Ọ̀la ni mo lá. Thank God it's a dream. Ah.
Ṣe jẹ́jẹ́ o, ọ̀rẹ́ o, rọra ṣe.
Ìyá rẹ̀ ń kọ́?
Àìpẹ́ kẹ́ tó dé iná lọ ti jáde. Àìpẹ́ kẹ́ tó dé iná lọ ti jáde.
Wọ́n ti jáde.
Bẹ́ẹ̀ni.
Màámi, ṣe bí mo sọ fún yín kẹ́ pé òun ká tó wá. Ẹ kò máa ń dáyàn láàmú ní ṣá.
Sórí ẹ̀ pé ṣá pẹ̀lú ohun tó ń sọ tó ń ṣẹnu yẹn kan yẹn kan. Ebi mo sọ fún ẹ yìí pé ò sí owó lórí ìpè mi. Kí ló dé tí wọ́n ò fi ra káàdì sí?
Ẹ jẹ́ ti fíláàṣì wọn.
Wọn ọ̀gbọ́n débẹ̀ ni. O rò pé bẹ́ẹ̀ ọpọlọ tiẹ̀ ṣe lọ lọpọlọ tèmi lọ. Tóró ò lè ṣe ọmọ ṣẹnu yẹn kan yẹn kan. Ẹ káàárọ̀, ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀.
Yes, sir.
Ẹ ǹlẹ́.
Yes, sir.
Ìyá yín ńkọ́?
Èmi náà mo ṣe ń jí nsìn ní mi mo bí tó wà. Dùnmí nínú, where is mommy?
She went out.
Really? Are you back from the hospital?
Hospital care.
Yes.
Kò sí nǹkan tó ṣe mí, mo lọ sí hospital.
Ṣó ń ṣàárẹ̀ ni?
Rárá ma.
Ó sì kì.
Mm-mm.
Nígbà tó ní ọlọ́sibítù yẹn.
Are you telling me you're fine?
Yes, ma.
Are you telling me you did not go to hospital at all?
Yes, ma.
Ah, thank God.
Ẹ ṣeun.
Yes, ma.
Ẹ ṣe àdúpẹ́. Ìdọ̀bálẹ̀ ṣe wà àwọn táàgẹ̀ là ń wá. Èmi nìkan tán lónìí. Ẹ ń dé lórí ìkúnlẹ̀.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ǹlẹ́ o. Ǹlẹ́. Ẹ sì níyà yín, ó jí bá yà rẹ̀. Ìyá, ìyá, abẹ́rẹ́ Ọlọ́run.
Ṣé kò sí? Àbísọ́lá.
Yeah.
Kí ló ń ṣe níbí?
Ìwọ náà ni mo wá rí.
Ó wá rí mi?
Yes.
Mi ò jí nǹkan kan nílé yín o. Gbogbo ẹrù yín tó wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ni mo kó sílẹ̀ kí n tó fi iṣẹ́ yín sílẹ̀. So mi ò mọ reason tó ṣe ń wá mi wá síbí.
Mi sọ pé o jí anything lọ́dọ̀ wa.
Okay.
Mo ní pé kí n wá rí ẹ ní kí n lè béèrè pé báwo ni ara mọ́mì, ṣe àlàáfíà lọ wà.
Ara mọ́mì mi?
Yeah.
Ta ló sọ fún yín pé nǹkan ṣe mọ́mì mi? Àti pé ó dáa o, àlàáfíà ni mọ́mì mi wà, ó ṣe gan ni.
And mo dẹ̀ ní pé kí n fi yẹn apologize gbogbo bí mo ṣe wà sí ẹ nígbà tí ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa, pé kó má bínú, kó jọ̀ọ́, kó dáríjì mi.
Bísọ́lá, ìwọ.
Ó fẹ́ apologize. Hey, wonders shall never end. Alright, kò sí wàhálà, mo ti gbọ́. Ìyẹn tiẹ̀ ti di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ. Mo ti dáríjì ẹ́. Ó ṣe gan ni, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ó ṣe.
Thank you. No, kò tí tán.
Kí ló tún kù?
Mi mọ̀ bóyá o mind láti lè bá wa ṣiṣẹ́ again.
Ah, Ọlọ́run má jẹ́ mọ́, orí mi kọ̀, mi ò ṣiṣẹ́ driver mọ́. Tó bá rántí nínú àwọn ọ̀rọ̀ ẹ tó máa ń fi bú mi, ṣó mọ̀ pé ó béèrè rí lọ́jọ́ kan pé, ah, ṣé bí mo kàwé, mo kọ́gbọ́n orí, mo kọ́gbọ́n, mo dẹ̀ sọ fún ẹ, mo ní mo kàwé. So bí mo yẹ fi iṣẹ́ yín sílẹ̀ báyìí, òun lèmi náà lọ gbọ́n certificate mi pẹ́pẹ́pẹ́, mo dẹ̀ wáṣẹ́ sí gbòòrò. Ọlọ́run dẹ̀ ti ṣe, Ọlọ́run ti pèsè iṣẹ́ mi fún mi. So ó ṣe gan ni o, mi ò ṣiṣẹ́ driver mọ́.
No, I know you are educated. Mi ní pé kó wá ṣiṣẹ́ driver. Mo lè create nǹkan fún ẹ ní ọ́fíìsì.
Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni? Mi ò wáṣẹ́ mọ́ wá sábẹ́ yín, mi ò ṣiṣẹ́ yín. Ọlọ́run á pèsè ẹlòmíì tó máa wá ṣiṣẹ́ fún yín, tẹ máa máa gbá lójú gbá nímú. Ó ṣe gan ni, Bísọ́lá.
Mo fẹ́ kó bá mi gbé ilé fún mi.
Mọ́mì èwo?
Your mom.
Eléyìí fún mọ́mì mi? Ah, láíláí. Ó ṣe gan ni, mo dúpẹ́. Wo, á dáa kó tètè máa lọ o. Àwọn gògòbìrí ló ń ṣọ́ ẹnu géètì o, wọ́n gbọ́n kankan o, wọ́n máa nà ẹ́ gidi ni o.
Please, na I brought something. I brought something for mommy. Felix, Felix, I said I'm sorry.
Wọ́n bá ẹ sọ ó ní pẹ̀lú ọ̀hún bí wọ́n bá ẹ wí, wọ́n bá ẹ sọ ó lẹ́nu wọn òun. Ohun tí àgbà rí lórí ìjókòó, bọ́mọdé gorí igi ìrókò, yéyé kò lè rí rárá rárá o. Àwẹ̀.